O.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò lóye onílàákàyè o.
Ẹ bá wa lọ tẹ́ wa bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀ Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n, ètò lóye onílàákàyè o.
Ẹ bá wa lọ tẹ́ wa bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀ Quadri táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
A ní.
Ẹni ó bá gbàgbọ́ nínú wòlíì yóò jèrè wòlíì. Téèyàn bá gbàgbọ́ nínú wòlíì, òun tó òun ó jèrè wòlíì. A ti wà nínú ìsọjí kan láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn.
Ìsọjí ni, Alhaji.
Ìsọjí tó lágbára.
Bẹ́ẹ̀ ni.
Ìsọjí ìta gbangba.
A máa ń gbó tí èmi gbọ́ àwọn oníta gbangba, a máa ń gbómi àdúrà lẹ̀.
Ṣùgbọ́n èyí tó a máa ń gbàdúrà pé kéèyàn má lọ sí omi gbé lẹ́yìn ìsọjí.
Bẹ́ẹ̀ ni, kí ẹ má lọ
Torí ẹlòmíín bẹ tẹ́ pé wèrè ni wọ́n gbàdúrà pọ́lọ́ mọ́jẹ pé wèrè ara rẹ̀ kọ́ ló ń jẹ́ kó sàn.
Ó sàn ní o.
Ẹ tí ń wọ́ ọmọ lọ gbé omi tó ní wèrè. Téèyàn bá fẹ́ gbé omi lẹ̀ níbi ìsọjí ìta gbangba, Olúwẹ̀ láti farabalẹ̀ kó má sí omi gbé.
Ó di nǹkan mi nù.
A wà lẹ́nu ìsọjí kan láti nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan.
Bẹ́ẹ̀ ni.
Tá a dẹ̀ mọ̀ pé Olúwa máa gbóhùn ọ̀rọ̀ náà ṣàṣẹ.
Ìsọjí àgbàyanu ni.
Àgbàyanu. Mo ti sọ rí, mo tún padà tún sọ. Mo ní ẹnìkan wà.
Bẹ́ẹ̀ ni.
Onítọ̀hún wò yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí n tó sọ fún yín pé onítọ̀hún jẹ́ ẹni tó ń wò yín. Bó ṣe wá ń wò yín, ẹni tá a wá ń sọ yìí, òun nìkan ló mọra ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìyàtọ̀ fóun tó mọra ẹ̀, Ọlọ́run náà tún mọ̀. Onítọ̀hún fẹ́ ran ayé bọ̀bọ̀ àti DJ Babjé lọ́wọ́, ṣùgbọ́n ẹnikẹ́ni ò mọ onítọ̀hún, ṣùgbọ́n náà mọ̀. Tónítọ̀hún bá ti ń gbọ́ yín lórí rédíò àbò onítọ̀hún wò yín lórí YouTube, onítọ̀hún á sọ pé ah, ó dẹ̀ dàbí kí n ran ayé bọ̀bọ̀ àti DJ Babjé lọ́wọ́. Àwa ò mọ onítọ̀hún, ṣùgbọ́n náà mọ̀.
Ọlọ́run mọ̀.
Onítọ̀hún náà dẹ̀ mọ̀ra ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sódàdúà ẹni tó ń ronú láti ṣàánú fún yín, àánú tí yóò padà mú ìfọ̀kànbalẹ̀ fún yín, ẹni kó lu ọba yín ṣàánú ẹ̀ kó dẹ̀ fi lọ́kànbalẹ̀.
Ọlọ́run o, Olódùmarè o, ìwọ Ọlọ́run tó ṣílẹ̀kùn ọjọ́ tòní.
Ẹ ti ní ọjọ́ tí òun tóun bá tó kàn sí pé tó àánú yẹn rèé o.
Bẹ́ẹ̀ ni. Àwọn apára gbogbo ọpẹ́.
Àdúrà yẹn ẹ wà tọ́nu ẹ̀ sí ọpẹ́.
Wà sọ́dọ̀ ọpẹ́.
Ok.
Ọlọ́run o, ẹni tí wọ́n ṣàánú fún tí yóò padà wá ṣàánú mi, Olódùmarè tètè bá ń ṣàánú fún un. Ẹni tí wọ́n fi lọ́kàn balẹ̀, ẹni tó ń gbọ́ wa lọ́wọ́ báyìí, tó ń wò wá lọ́wọ́, tó ní lọ́kàn láti ṣàánú mi, Olódùmarè tètè bá ń ṣàánú ń tàn, bá ń fún tàn lọ́kàn balẹ̀ láti wá ṣàánú àwa náà, káwọn náà lè wà á dúpẹ́.
Àmín.
Àti wàá ní nígbàgbọ́ pé Ọlọ́run ti gbàdúrà, ó torí pé ó sọ nínú ìwé mímọ́ pé ẹ má gbójú lé òun, ojú kì yóò tì, bẹ́ẹ̀ ni ẹ̀rù kì yóò bá òun tàn. Làwọn ṣe nígbàgbọ́ ní Ọlọ́run.
Ọjọ́ kan lẹ́gbọ̀ọ́ tó lololololo tó ń dọ̀ bá dẹ̀ ti yọjú báyìí pé tó Èmi lẹni tó ń sọ o, á wàá ṣe
Àdúrà wa di ọpẹ́. Àdúrà wa dorin ọpẹ́.
Á wàá dúpẹ́ lọ́wọ́ onítọ̀hún. Ẹni tí gbogbo èèyàn ò mọ̀ tó jẹ́ pọ́lọ́ nìkan ló mọ̀, òǹtọ̀ náà dẹ̀ mọ́ra ẹ̀.
Á wá padà dẹ́ni tí gbogbo ayé máa wá mọ̀ tóra máa sọ nǹkan tó ṣe fáyé.
Bẹ́ẹ̀ ni.
Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ẹ ń pariwo púpọ̀, ariwo yìí ó ń pọ̀ jù.
Mo rẹ̀ ṣe pé yẹn, inú àwọn èèyàn ń dùn, ẹ ti ní mò ń pariwo.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Èmi ni Aláàjì. Aláàjì, àwọn lẹ́tà àwọn kankan àtàwọn ti kọ́ ránṣẹ́ sí yín tí wàá sí tí ó dùn mọ́ wọn, ẹ má máa kà sí wa létí wọn.
Àkọ́ àṣìbàṣe ní ká àwa tá à ń ka dídùn.
Àgàgà ọmọ jagun.
Àwa tá à ń ka dídùn náà la máa padà kà tí ó dùn.
Torí ọ̀rọ̀ jagun yẹn àti fi sílẹ̀ náà.
Wọ́n ti ẹ̀ change ẹ̀ lọ́tẹ̀ yìí.
Àti fi sílẹ̀.
Wọ́n lọ kí àfa Sumaila.
Inú mi ò dùn sí i. Alákọ̀ọ́kọ́ Láàsọ̀ lọ́la láfààyè mi.
Tẹ̀ẹ̀kan yẹn ní bẹ ní memory yìí. Tó a jẹ́ pé mo kí àyè gbẹ̀ngbẹ̀ pé ẹ káàbọ̀ sórí ètò.
Èmi nìyẹn o.
Ẹ ń pariwo jù.
Aláàjì, wọ́n nínú ẹni ọ̀gbọ̀rọ̀ inú ẹ wá dùn àgbọ̀dọ̀ pamọ́ra, inú mi ti ń dùn.
Orí tẹ̀lé tí ò tí ì dé.
Ẹ
Ṣé bó orí yẹn ò tí ì dé?
Ẹ wo ni tèmi oṣù kọ́ ẹgbẹ́ tó ní èmi ti rí ìdánilójú pé nínú ọdún tí mo wà yìí, gbogbo ọ̀rọ̀ wa ní láti dayọ̀, ìlérí Olúwa ní láti ṣẹ.
Ok, ẹ ti rí i. Tó ẹ tó káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí.
Àwa ni Aláàjì.
Nígbà tá a ti wá kí káàbọ̀ sórí ètò, Ẹ̀yin náà bá a ṣe ṣe fẹ́yìn, ẹ̀yin náà ṣe bá wọn
Kí wọ́n á kẹ́ wọn ara lé. Sẹ́gbẹ́rún mi ti ń dùn báyìí nísìn, ẹ̀kọ́ akẹ́rẹ́ wà ní kí mi tí wọ́n lálàájì òjẹ́ wà ní ẹ kò dénú mi, mo pẹ́ lẹ́nu tẹ̀ kí mi kò dé.
Eléyìí tí ẹ dénú mi ná, ṣùgbọ́n ti first program yẹn ní parọ́ fún yín, mo fagídí kì í ni.
Ọ̀tún máa ń gbọ́n tẹ̀ ń sọ pé tún fagídí.
Gan mo fagídí pé ẹ̀yẹ́ yẹn kù ni.
Àpọ̀tẹ́ fagídí kí.
Fagídí Fagídí ṣe ń tèmi.
ṣe mi nìkan. A kí gbogbo ilé o pé a sọ fún yín pé 20 ìṣẹ́jú ni a ti wá dé padà fún ètò yín, ètò wa, ètò current affairs. Káwọn pápá bíi ká máa dúpẹ́ lọ gbogbo yín pé ẹ ṣé o, ẹ kú ìfẹ́ tí ẹni sí lè ṣe QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹni sí gbogbo wa pátápátá. Ọlọ́run bá òkè kò ní paná fẹ́ àárín wa yín, bàbá wa yín, màmá wa yín, grandfather wa yín, grandmother wa.
Àmín.
A kí gbogbo yín pé ẹ ṣé o, ẹ kú ìfẹ́ tí ẹni sí wa, pàápàá jùlọ ẹ̀yin ìyá wa, torí pé à ń celebrate yín lónìí látara àwọn obìnrin tí wọ́n gba àwọn Super Falcons tí wọ́n gba kọ́ọ̀pù ife ẹ̀yẹ ẹlẹ́ẹ̀kẹwàá. Àwọn celebrate gbogbo obìnrin pátápátá pé a kú oríire o, ẹ̀yin obìnrin, a celebrate yín. Ẹbí wa tó sọ ní ìsàlẹ̀ alájò ní gbogbo ẹ̀kọ́, wọ́n máa ní what a man can do, a woman can do better. Ẹ ti ṣe better báyìí, ẹ ti gba ife ẹ̀yẹ 10.
Wọ́n ti ẹ̀ bá ìkan lára àwọn ọmọ wa, wọ́n bà ló kọjẹ́.
Àbí?
Àwọn player South Africa, ǹjẹ́ mọ̀ tí ẹ ṣe fún semi final?
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n ṣe gbé fọ́tò ọmọbìnrin náà jáde nìyẹn. Wọ́n lábẹ́ wàá rí nǹkan tí Nàìjíríà ṣe. Wọ́n ní wọ́n lọ mix ọkùnrin, wọ́n mix ẹ̀ mọ́bìnrin fáwọn.
Mọ́bìnrin fún ẹ abẹ́ẹ̀rí wọn lọ́kùnrin ni.
Wọ́n láwọn àánú ọlọ́nu, wọ́n lọ́kùnrin lálù fáwọn tàfi dírò.
Àwọn ọmọ wa wọ́n aṣọ tó múnú mi dùn, Aláàjì, wọ́n ní pé ìmọ̀ bí ìṣe gbé kàbọ̀ tí máa ti sóyún ti yé yín. Wọ́n gbá semi final nínú ẹ̀lọ́mọ South Africa kan ti ṣe léṣe tẹ́sẹ̀ ẹ̀ kan. Wọ́n lọ ṣe dìgbàdìgbà, ó dọ̀ hospital àti ẹ̀bùn tẹ̀ ti kú sórí fíìdì ni. Ṣùgbọ́n táwọn ọmọ wa gbá bọ́ọ̀lù tán, Aláàjì, àárọ̀ lọ́jọ́ kejì, gbogbo tíìmù àwọn Super Falcons pátápátá wọ́n lọ kí lọ hospital láti lọ fìdùnnú ẹ̀ pé agbábọ́ọ̀lù ṣe pọ̀ ta ni wá. Wọ́n lọ kí ní hospital. Inú player yẹn gán dẹ̀ dùn pé àwọn Super Falcons wá kí.
Kódà ibi tó ń dùn gan oúnjẹ onígbà tí yóò lọ.
Bẹ́ẹ̀ni.
Torí pé ìdùnnú ńlá ló jẹ́.
Ìyẹn ni pé ká máa fi ìfẹ́, ká máa fi yẹn síra wa.
Lára àwọn ìròyìn yàjòyàjò tá a dẹ̀ tó rí gbámú ni pé wọ́n ní àwọn ọmọbìnrin wa tí wọ́n gba kọ́ọ̀pù náà, wọ́n ní wọ́n ti gúnlẹ̀ sí Àbújá bá ṣe sọ̀rọ̀ yìí. Wọ́n ní wọ́n sì ti gbé kọ́ọ̀pù náà, wọ́n ti gbé fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní làárẹ̀ náà wá sọ pé nítorí pé ẹ̀yin ṣe yìí, èmi náà yóò ṣe nǹkan tó jẹ́ pé ó máa ya ẹ̀yin náà lẹ́nu.
Ààrẹ tẹ̀ ti yà wọ́n lẹ́nu.
Wọ́n láàrẹ fún wọn ní $100,000 ẹnì kọ̀ọ̀kan.
Ṣe rí pé Alájì, ìgbà tí captain lọ tó fẹ́ lọ sí tournament, ó ní ààrẹ orílẹ̀-èdè o, ń gbé kọ́ọ̀pù wálé o.
$100,000 Ààrẹ rẹ̀ sọ pé ẹ máa retí.
Ń máa retí, ń sì dá iná la.
Tó bá lè rí bẹ́ẹ̀, wọ́n ní wọ́n sì fọ́n lé kọ̀ọ̀kan three three bedroom bungalow l'Àbújá náà.
Ààrẹ ti dá Àdúpẹ́.
Lẹ́yìn ìgbà yẹn, wọ́n tún náà máa fi àmì ẹ̀yẹ OON.
Bẹ́ẹ̀ni.
Wọ́n náà tún máa fi yẹn tún oyè yẹn náà kéré nínú ayé.
Kò kéré nínú ayé, Alájì.
Wẹ́ ìyẹn ló fi yé wọn pé ọ̀rọ̀ kan bẹ tí Mikel Obi tó sọ fún wọn.
Bẹ́ẹ̀ni.
Okocha náà dẹ̀ sọ the same thing. Ó ní pẹ̀lú tí wọ́n ṣe yìí, tí orí wọn sì wú.
Ẹ̀rọ tí ń bà mí, Alájì. Ẹ ṣe Espanyol mọ̀, ẹ ṣe Espanyol mọ̀.
Èjì ẹ̀ mọ̀ tí Mikel Obi àti Okocha sọ fún wọn.
N tẹ́ fẹ́ sọ ní mo fi ní ẹ ṣe Espanyol mọ̀.
Ó ní kán make sure pé wọ́n target World Cup.
World Cup. Bẹ́ẹ̀ni.
Pé kán rí pé wọ́n target World Cup.
Pé yẹn gangan ìgbà náà gan wọ́n tó rí pé
Àwọn obìnrin wa lè ṣe.
Ó dẹ̀ ṣé wọ́n gba ọkọ̀ ó dẹ̀ pẹ́ ti gbàrí gbà kan.
Wọ́n gbárí bọ́, àwọn náà máa ń débi tó lágbára jù.
Ah, torí mo ṣe bọ́ gbàrí gbà kan.
Ah, Nàìjíríà ò ti gbárí, ṣùgbọ́n nílé yìí o, determination wà láàjì. Wọ́n máa gbà á.
Ọ̀dà kan gbà wálé ńgbà náà.
Bẹ́ẹ̀ ni.
Bóyá wọ́n dẹ̀ ti wọ final rí ni. Bóyá ti dé final rí.
Àti wọ Final, àti wọ final.
Torí ọmọ bẹ̀ àṣìṣe òṣùwàrà ti gba àwọn golden boot lóríṣiríṣi.
Ó ti gba nǹkan lọ́lọ́run kẹ́ ọmọ yẹn, kò sí tíìmù tó lọ, ọba ọba góò ni.
Ẹ jẹ́ ká kà kún wọn pé àlùbáríkà ni.
Wọ́n ṣe ń pa ní àgbà abala.
Àgbà bọ́ọ̀là ni. Tó ẹ̀yin ará ilé, kó tó di pé mi náà wà kí yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan, ẹ jẹ́ kí a sáré fi ìpolówó ọjà, ẹ jẹ́ àfi tọ́nu wò.
Ẹsẹ̀ kan.
Ká lu ẹsẹ̀ kan, ká fi kọjá lọ sí iléeṣẹ́ OEA. Ṣẹ́ni tẹ́ bá ti gbọ́ polówó wọn yẹn tán, a máa fún yín ní fóònù nọ́mbà yẹn tó ní iléeṣẹ́. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 9579685 tàbí +234 818 6536480. OEA, àwọn gangan lọ̀gá. Tó àwọn lọ̀gá o, àfi tí a bá ń parọ́ tọ́ra wa jẹ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n láwọn oògùn, àwọn product wọn lóríṣiríṣi tó jẹ́ pé tẹ́ ẹ bá lò ó, àìsàn náà máa kúrò lára yín lójú ẹsẹ̀ ni. Ṣé rí gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ní ìfúnpá gíga tí BP yín máa ń rise lọ sókè, ẹ̀yin tí ìfúnpá yín máa ń ga, àbẹ́yìn tí ojú bá máa ń yọ lẹ́nu, tàbí gbogbo ẹni tí inú egungun bá máa ń dùn, tàbí àwọn àìsàn míì tó wà ní inú ara tẹ́yìn náà dẹ̀ ń bẹ́ lọ́n pé kọ́ lóun tiẹ̀ bá yín lè dànù. Ẹ wò ó, ẹ pe nọ́mbà ẹ̀ tó ní iléeṣẹ́ OEA kẹ́ẹ̀dẹ̀ ṣàlàyé irúfẹ́ àìsàn tàbí àrùn náà eléyìí tó bá yọ ilé ẹnu fún wọn. Wọ́n á dẹ̀ recommend the product tí wọ́n tẹ́ máa lò, wọ́n dẹ̀ tún máa bá yín DHL any country tẹ́ bá wà. Nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ já lọ kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé sórí Akí great grandma wa láti United Kingdom.
Ẹ jẹ́ akíyan kíyan. Ẹ káàbọ̀.
Akí great grandma pé wọ́n káàbọ̀ sórí ètò. Ambassador láti South Africa, ẹ káàbọ̀.
Akíwọn.
Mọ́rẹ̀bí Àjàṣòro, ìyá Èkìtì, akíyín pé ẹ káàbọ̀ sórí ètò.
Akíwọn o.
Ẹlẹ́gbọ̀n àgbà Mr Ayékòótọ́, ẹ káàbọ̀ sórí ètò.
Akíwọn.
Akí Mr Seun láti Agége.
Akí wọn.
Agége lọ̀gá wà, ẹ káàbọ̀ o.
Akí Mrs Fọláṣadé láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ọmọ Jagun láti Libya, ẹ kí wọ́n káàbọ̀ sórí ètò.
Akíyankíyan.
Ah, mo ti bẹ́ẹ̀ fẹ́ kí ọmọ jagun pé.
Ah, àwọn ọmọ àwọn ìbejì akíyan ọlá lọ́rọ̀ wà.
Ọ̀la ni.
Sẹ́gbàrà yìí tọ́lọ́pàá bá mú yàn, wọ́n kọ́kọ́ tí àmọ́lé pé àbọ̀ àbá lọ́rọ̀ rẹ̀.
Gbọ́ bá dọ̀la.
Ọ̀la.
Àgàgà tílẹ̀ bá tiẹ̀ ti súnkọ́ tó mú. Akí mọ̀mọ́ yányán ìpè wọn káàbọ̀ sí orí ètò yìí. Senior Prophetess Mama J, akí pé ẹ káàbọ̀ sí orí ètò. Bákan náà la kí Alájà Fatima Raji láti Atlanta, Georgia.
Ẹ káàbọ̀ mà.
Akí Ambassador Mọ́jì Bàjẹ́ Agbọ̀rọ̀dùn.
Agbọ̀rọ̀dùn.
Akí Yàfin Monique Akin pẹ̀lú.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yàfin Monique Akin pẹ̀lú Akin pẹ̀ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni.
Adèkí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa láti Republic of Ireland.
A kí wọn káàbọ̀.
Bákan náà Mrs Ọlábímpé àti Mrs Abibat láti Amẹ́ríkà.
A kí wọn káàbọ̀
Ẹ káàbọ̀ sórí ètò. Akísànù wa Mrs.
Senior Advocate of QH.
Of QH Radio, Mrs Abraham Ìlọ.
Ìlọ.
Akímọ̀mọ̀ pé káàbọ̀ sórí ètò. Àwa kí Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú láti Amẹ́ríkà náà ní bákan náà.
A kí wọn
Mrs Sofiat pẹ̀lú Mrs Fúnmiláyọ̀ láti Amẹ́ríkà, akíyìn pé káàbọ̀. Akí Mrs Margaret Agboola, grandma làwọn náà láti United Kingdom, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mr Adéyẹmí Babson láti Kòròdú, ẹ káàbọ̀. Akí Mrs Ọmọwá láti UK.
A kí wọn káàbọ̀.
Bákan náà Alhaja Daudu tí wọ́n jẹ́ yàdí ni, akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Orí ètò.
Bákan náà akí Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy.
Ẹ káàbọ̀ sórí ètò.
Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy, ẹ káàbọ̀ sórí ètò, àwọn tí Napoli like Lagos. Bákan náà la kí Mrs Adébùkọ́lá láti Canada.
Ẹ káàbọ̀ sórí ètò.
Akí Mọ̀rìmí Àjàsòrò àti kí Mọ̀rìmí Àjàsòrò adẹ̀ kí Mrs Antonia Ìyálòde QH Radio pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mrs Id Nobu, akínyìn o, iye oge QH Radio, ẹ káàbọ̀.
Káàbọ̀ sórí ètò.
Àti Mr Moses D1 láti France, akíwọn ìpè wọn káàbọ̀ sí orí ètò.
A kí wọn káàbọ̀
Bákan náà tó Mrs Olúwakẹ́mi Adépégbà, akíwọn pé wọn náà káàbọ̀ sórí ètò. Káwá lọ kí matron wa, ìyá ẹgbẹ́ QH Radio, Lọ́lí Mama. Grandma fi máa ń tẹnu mọ́rọ̀ wọn á ní kí n dákun. Grandma fi gbogbo ìgbà náà fi máa ń tẹnu mọ́ wọn á ní ẹ dákun, ẹ bá ti fẹ́ kí Lọ́lí Mama, ìyá rere yẹn ó wà very important. Akíyà rere pé wọ́n káàbọ̀. Ọ̀túnba ti Ghana fún wọn ní Pretty Lọ́lí Mama. Ọ̀túnba ti Amẹ́ríkà fún wọn ní Ginger Lọ́lí Mama. Ìyá Èkìtì fún wọn ní Big Lọ́lí Mọ́mọ́ nígbà kan bọ̀ tí wọ́n ti padà correct ẹ̀ pé mama ni. Queen Lọ́lí Mama látọ̀dọ̀ Mr Ẹlẹ́gbọ̀n Àgbà. Ṣùgbọ́n orúkọ yẹn ń pọ̀, àwa rí i pé kò síbi tá a kò sí.
Ẹ ṣe dákọ tèmi.
Sọ àwọn pa ajá wa fi tọ́ yín lẹ́nu wò lónìí. Excellence látọ̀dọ̀ ti yín.
Ẹ mọ̀mọ́ rẹ wá wò.
Mọ̀ mọ̀ ní mo fẹ́ sọ̀rọ̀ tó akíyà olóyè rẹpẹtẹ.
A kí wọn o.
Akí Lọ́lí Mama ipe wọn káàbọ̀ sí orí ètò.
A kí wọn, kí wọn.
Tó ayé gbẹ̀ngbẹ̀ ìta ń wí ó dùn wọ́n níbi tá à ń lọ ò jìnnà, ibi tá a kàn fẹ́ yà ni yóò pọ̀. Nínú gbogbo àwọn àṣírí tí VDM tó ti ń release jáde, méjì kan bẹ́ńbẹ́ tó jẹ́ pé ó ṣe pàtàkì, méjì kan wà ń bẹ́ẹ̀ tó jẹ́ pé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Òun ni pé mo gbọ́rọ̀ náà, àyà mi dẹ̀ rò kì lọ́jọ́ tí àwọn yẹn ti máa ń tẹnu mọ́ pé wọ́n á ní wọ́n ti plan ikú Mohbad, wọ́n ti plan ikú ẹ̀, wọ́n ti rò pé tó bá ti kú tán báyìí làwọn ṣe ṣèdájọ́. Ọjọ́ tí Very Dark Man kọ́kọ́ show evidence nínú chat yẹn tó ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni wọ́n ti plan ẹ̀ pé orí nọ́ọ̀sì ni gbogbo blame á padà sí, nígbà tí ọ̀rọ̀ ò tí ì délé ẹjọ́ rárá, ọ̀rọ̀ ò tí ì lọ sí coroner rárá. Nígbà tí Very Dark Man gbé jáde, wọ́n ti sọ sílẹ̀ látìgbà yẹn náà ti mọ̀ pé ẹ má worry, orí nurse la máa shift blame yẹn lé lórí. Ah ah, ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ìgbà tí ìdájọ́ dẹ̀ máa jáde lóòótọ́, wàláì, bó ṣe sọ, bó ṣe plan ẹ̀ níbẹ̀rẹ̀ yẹn náà, bẹ́ẹ̀ náà ló dẹ̀ ṣe rí. Nọ́ọ̀sì náà ni wọ́n dẹ̀ dárúkọ. Ẹ̀ẹ́kejì ń bẹ̀ ni pé àwọn people yìí náà tí wọ́n náà create group yẹn, wọ́n ń sọ̀rọ̀ nípa autopsy. Àfìgbà tí VDM tó point àárín kan jáde níbi tí wọ́n ti ní autopsy ti ẹ̀kọ́ ní main target tàwọn, ṣùgbọ́n tó bá dé ta, wọ́n ń pariwo autopsy, autopsy, autopsy. Ẹja kó mú méjì yẹn, ẹja kó mú jẹ náà, ká reserve yòókù.
Alhaji,
Wọ́n ní nọ́ọ̀sì orí ẹ̀ lọ́rọ̀ máa padà sí.
Alhaji.
Ayé gbẹ̀ngbẹ̀, ìgbà tí ìdájọ́ dẹ̀ jáde, déédéé bá ṣe sọ yẹn, kódà kò dín, orí ẹ̀ náà ni.
Alhaji, mi ò ní bẹ̀rẹ̀ mi lórí ọ̀rọ̀ nọ́ọ̀sì lọ́gbọ́n bí títí bẹ̀rẹ̀ yóò yà yín lẹ́nu. Alhaji, mo mọ̀ pé VDM tí bọ̀rọ̀ débi ìdí tá fi pílánì fún VDM ipe àwọn máa ṣe set up ẹ̀ tí wọ́n á fi rán lọ sẹ́wọ̀n, tọ́lọ́pàá fi máa gbé e. Ṣé gbogbo wa la ṣe ń wò pé kí ni VDM ṣe, Alhaji? Alhaji, ṣe láwọn tó wà lóní gúrùpù yìí, wọ́n ti ní ọ̀rọ̀ VDM pẹ̀lú wọ́n ti mú fúnra kan dání láti bẹ̀rẹ̀, ló fi di pé wọ́n post ní picture VDM tá fi plan arrest ẹ̀. Ọ̀rọ̀ ẹ ti mú fura dání.
Wọ́n fi arrest tiẹ̀ náà sínú ẹ̀, arrest yẹn dẹ̀ wáyé.
Alhaji, ọ̀rọ̀ ẹ ti mú fura dání. Tó bá jẹ́ pé àwọn tó wà nù gúrùpù yẹn ni wọ́n ní fura ara wọn ni, Alhaji, ọ̀rọ̀ wọn ò ní débi tó dé yìí. Ṣùgbọ́n wọn ní fura ara wọn, wọ́n ti rí, wọ́n ti jọ mọ́, Alhaji.
Ẹ mo tiẹ̀ fẹ́ dẹ́rìn àǹtí Fadékẹ́mi láti UK. Wọ́n fẹ́ fẹjọ́ mi sùn Lọ́lí Màmá. Èmi náà ni wọ́n wá send ẹ̀ sí pé kí n bá wọn sọ fún Lọ́lí Màmá.
Kẹ́ tó fẹjọ́ ara yín sùn.
Wọ́n fẹ́ fẹjọ́ mi sùn Lọ́lí Màmá, èmi náà wá send ẹ̀ sí pé kí n bá wọn sọ fún Lọ́lí Màmá.
Ok, a sọ fún wa next week.
Wọ́n wá ní kí n sọ fún wọn pé
Ẹ má sọ sókè.
Wọ́n náà fẹ́ fẹjọ́ mi sùn Lọ́lí Màmá pé mi ò kí n pick call àwọn.
Ah, ok.
Pé kí Lọ́lí Màmá òjò kọ́bọ̀n pa láṣẹ.
Pé ká máa pick Okay, A sọ fún Lọ́lí Màmá.
pé kí n máa pick call àwọn. Èmi náà ni a tó fẹ́ rán. Ẹ sọ fún Lọ́lí Màmá, ṣé gbọ́n gbọ́ tán? Ẹ wà bọ́rọ̀ yìí wọ̀.
Alhaji, ẹ jẹ́ ń padà sórí ọ̀rọ̀ Mohbad nígbà tó sọ fún mi pé
Ẹnjìnì Abdul látàbújá, ẹ káàbọ̀.
Ẹ ti ń ṣe tipẹ́.
Ọ̀rọ̀ náà ó fẹ́ jọ bí pọ̀ kẹnu gan o.
Ẹ ti ń ṣe tipẹ́.
Ó ní tòun ni wọ́n á fi ṣòpin.
Tòun á fi ṣe òpin. Alhaji, àwọn wo ló ti ń ṣe tipẹ́? Àwọn kan súnmọ́ Mohbad bí ọ̀rẹ́, ṣùgbọ́n ta ni wọ́n? Ǹjẹ́ irú fídíò jìgàn tá a rí pẹ̀lú Mohbad, fídíò yẹn tó lò máa tẹ́wọ́ sí yẹn, ǹjẹ́ ṣèrú jìgàn ló yẹ ká máa rí nírú WhatsApp chat bá, Alhaji?
Tọ́lẹ̀ ń plan gbogbo adúrú nǹkan tó tó báyìí.
Ṣèrú jìgàn ló yẹ kó máa sọ wípé ta ló wà lẹ́yìn VDM?
Òun dẹ̀ ní justice.
Ìjọba ló wà lẹ́yìn ẹ̀.
Ohun tí ẹ̀kọ́ Ohun tí ẹ̀kọ́ ló sọ yẹn, ẹnìkan ló béèrè, òun wá fi confidence dá wọn lóhùn yóò níjọba ni.
Ṣèrú ẹnu jìgàn ló yẹ ká ti gbọ́? Ẹnìkan ló béèrè. Òun sọ wípé Ọ̀rọ̀ tó ń bá bọ̀ ni wípé Davido ń follow VDM lórí IG.
Very dark man. Bẹ́ẹ̀ ni.
Ìyábọ̀ Òjó sọ pé àwọn tó ń dúró tìlẹ́yìn, tó ń dúró fún náà nìyẹn. Ló fi wá jáde confidence sọ pé ìjọba ló ń tì lẹ́yìn.
Ìjọba ni Gẹ́gẹ́ bí ẹni tó mọ̀ ìjọba.
Ẹ tó mọ̀ ìjọba dáadáa ni.
Òun proof pé òun mọ ìjọba ń tó òun.
Àwọn dẹ̀nà máa jáde máa dúró wípé ìjọba Nàìjíríà ò dáa. Ó sọ pé nínú ilé ààrẹ, ìwọ ni gómìnà nínú ilé ààrẹ, ìwọ ni president nínú ilé ààrẹ, báwo ló ṣe ń rule inú ilé ààrẹ? Bẹ́ẹ̀ ló ṣe máa dáa. Àwọn náà máa jáde sọ pé Nàìjíríà ò dáa. Alhaji, kílàmù tí Mohbad tó fi sọ pé ẹ ti tó sọ fún mi pé ẹ ti ń ṣe léyìí ti pẹ́ tó ẹ máa fi ṣàṣemọ́. Alhaji, irú ìfura wo náà rí tó fi di pé wọ́n plan set up fún ẹ Very Dark Man láti kọ́ máa arrest ẹ̀? Ó wà lórí chat wọn, wọ́n dé arrest ẹ̀.
Abẹ́ ẹ̀rọ náà sì yẹn.
Ọ̀rọ̀ rọ́ọ̀sì náà dẹ̀ jáde nú ọ̀rọ̀ wọn níbẹ̀.
Ìbẹ̀rẹ̀ wọn dẹ̀ ti sọ̀rọ̀ yẹn, wọ́n ti sọ kí kẹjọ Kò tiẹ̀ tí ìdílé ẹjọ́ rárá.
Alhaji. Wọ́n ti sọ wọn àti plan pé wọ́n máa bẹ̀rẹ̀ corona.
Náà ni ìgbà tí ìdájọ́ dẹ̀ máa jáde, ìtàn sọ yẹn náà ló dẹ̀ ṣe.
Ọ̀rọ̀ ti ṣẹlẹ̀. Ló dẹ̀ ṣẹlẹ̀. Wọ́n máa jáde, wọ́n máa bá a sọ̀rọ̀ autopsy.
Àwọn dẹ̀ sọ pé inú chat wọn lọ autopsy tiẹ̀ kọ́ ní target ta.
Lójú ara wọn, Ní target àwọn. Alhaji, bẹ́ẹ̀ ṣe láyà yín sọ kì bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ tó bá wo fídíò yẹn.
Èmi ò mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn possible láyé, lójú bá mi lérò. Kódà Mi mọ̀ kó possible.
Alhaji. Látìgbà tí VDM ti jáde ní àhámọ́ àwọn ọlọ́pàá, tí òfin múnú kan báyìí jáde látijọ́ yìí, kò tí ì rí croc evidence ní, Alhaji.
Ẹni kígbà tó rí ló padà fò jáde.
Ṣùgbọ́n àwọn àti Kẹ́mi Olúnlọ́yọ̀, wọ́n ti máa ń dún lórí ọ̀rọ̀ wípé
Ọ̀rọ̀ tó dẹ̀ ń sọ ó dẹ̀ jáná.
Mohbad. Wọ́n ní alágbẹ̀dẹ tó ń lórí lójú kan, Alhaji, ọmọ tó orin tó fẹ́ mú jáde. Wọ́n fìgbà kan tag àti Kẹ́mi Olúnlọ́yọ̀ pé wọn àmọ́ tó ń ṣe ni.
Ìgbà kan wọ́n ti ẹ̀nà ní mẹ́ta.
Wọn náà ní mẹ́ta ni. Ǹjẹ́ ṣé ọ̀rọ̀ mẹ́ta lélẹ́yìn nísìnyí? Àwọn kéde form group Ìyábọ̀ Òjó dẹ̀ ní admin.
Ọ̀gá o.
Ìyábọ̀ Òjó dẹ̀ ní admin. Níbi táwọn kan ti ń pariwo tàbí ń sun ẹkún pé kí ló pa Mohbad, àwọn kan dẹ̀ ní group, òun dẹ̀ ní group tó dẹ̀ rẹ́rìn bẹ́ẹ̀. Gbogbo bó ṣe ń lọ sọ́dọ̀ ẹbí tó lọ ń fún pósí tí ẹbí fún pósí lọ́fẹ̀ẹ́, Alájì, gbogbo tó ti plan sínú bíi ni. Àwa wí tẹ́ ẹjọ́ tí Mohbad kú, ẹgbà ìgbà tí Mohbad kú tó pẹ́ wà nílé, lọ́ọ̀yà wà ń bẹ́ẹ̀. Kí ni lọ́ọ̀yà ń ṣe ń bí Alájì? Alájì, ìgbà tí Mohbad kú, Davido gan gbọ́ kí bàbá Mohbad tó gbọ́, torí kì í ṣe pé bàbá Mohbad débẹ̀ ní wọ́n tó ń send owó.
Owó yẹn ti wà lẹ̀.
Owó yẹn ti wà lẹ̀, PRO ti wà ń bẹ́ẹ̀ kí bàbá Mohbad tó débẹ̀. Alájì, kì í ṣe pé bàbá Mohbad débẹ̀, gbogbo wọn ń débẹ̀, àdáàdì àìpẹ̀lẹ́ ẹ̀kú ọ̀rọ̀ ọmọ o. Bàbá Mohbad débẹ̀, gbogbo wọn ń bẹ̀ ní.
Òǹgá wa bàbá Mohbad kan ń béèrè báwo lẹ ṣe mọ̀ ti ẹ̀yin alára wa.
At least, Alájì, tó bá pè mí pé wọ́n fẹ́ àdìmí mọ́ group o, èyí ò bẹ̀rẹ̀ pé kí lẹ̀ ń ṣe ń bẹ̀ o.
Tàbí tó bá tiẹ̀ sọ fún yín pé ayé bọ̀bọ̀ gẹ́gẹ́ bí ìkan lára ẹni tó ń jà fún justice àti àdìyẹ fún sórí WhatsApp group o.
Tó bá tiẹ̀ sọ àti àdìmọ́ justice o. Ẹ wá rí pé bẹ́ẹ̀ La fẹ́ jà.
Ọkàn yóò balẹ̀ pé ìjà justice ló wà bẹ́ẹ̀. Kẹ́yìn wá débẹ̀ kí a máa gbọ́ ẹ gbogbo blame yìí, orí nurse la máa shift ẹ̀ sí o.
Blame
Ọ̀rọ̀ autopsy yẹn kọ́ ló kà wá o. Ah, ẹ máa rò pé bolẹ̀ wá já sí i.
Alájì, ṣe rí bí ọ̀rọ̀ Mrs. Ìlọ, ọ̀rọ̀ Nàìjíríà wá ṣe kù díẹ̀ káàtó. Statement yẹn lásán pé orí ọ̀rọ̀ blame yìí, orí nurse la máa padà dà sí o.
Ó dẹ̀ tálì.
Ṣé kò padà ṣẹlẹ̀, Alájì?
Ìyẹn tó kéré. Ẹ tún wò ní tí fídíò tó padà gbé jáde pé ìkan nínú tó wà ní chat yẹn sọ pé ọ̀rẹ́ àǹtí òun ni George tó máa sentence òun fún 21 days.
Mo rí pé Alájì ẹ sọ pé
21 days yẹn.
Àyà yín sọ.
21 days yẹn, ó dẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lóòótọ́.
Àyà yín sọ kí. So wọ́n ti jẹ́ kó yọ àgàdàgà pé ká tó lọ coroner inquest, wọ́n ti ń parí inquest lórí group chat, Alájì. Alájì.
Wọ́n á ní ta ló mẹni báyìí, ẹnikẹ́ni báyìí pẹ́ ẹni báyìí, èmi mẹni báyìí bí á pẹ́ ẹni báyìí.
Alhaji, ká tó lọ sí any coroner inquest ni wọ́n ti ń parí inquest lórí platform yìí. Amadi pé wọ́n àti wọ́n parí ibi ìgbà tó bá dé, ibi tó bá dé ní inquest ní VDM ṣe jáde. VDM wá jáde, inquest náà wá rí òpin padà. Alájì, àgbọ̀ coroner inquest mọ́. VDM ti tó ní inquest fún wa. Coroner inquest, Alájì, eré náà kàn ń ṣe níbẹ̀. Bó ti ń sọ tipẹ́, wọ́n ń ṣeré ní coroner inquest ni, kò sí nǹkan tó mú jáde níbẹ̀.
Plan wọn jọ sí òun náà dẹ̀ ní result.
Òun dẹ̀ ní result.
Tó padà jáde.
Plan wọn lórí platform ní result, Alájì. Plan wọn lórí ọ̀rọ̀ nurse, ó ní result. Plan wọn, Alájì, wọ́n ti plan everything lórí platform ká tó lọ jáde lọ, ká tó lọ máa deliver.
Wọ́n láwọn interest.
Ó mì pé tó bá ti ní kó coroner inquest wà níjọba ẹ̀ báyìí, àwọn ti mọ tí ó máa ṣẹlẹ̀ ń bẹ̀. Àwọn náà ń control inquest.
Àwọn yẹn dẹ̀ ń sọ bẹ́ẹ̀ o.
Níbi tí VDM bọ̀rọ̀ dé, Alájì, èmi tó fi ń dá Alájì lójú pé àti rí nǹkan kan gbọ́. Ṣebí Alájì, ṣebí VDM ti sọ fún Jìgàn pé kí gbogbo wọn tó bá mọ̀ pé justice làwọn ń jà fún, gbogbo chat wọn kàn reveal ẹ̀ jáde.
Ká fọwọ́ ara wọn post ẹ̀.
ká fọwọ́ Post ẹ̀, kẹ́dẹ̀ máa dín tó máa ń delete ẹ̀, òun ò rí ń bì.
Pẹ̀lú voice note.
So ká post ẹ̀ jáde. Alájì, mi ò fẹ́ kẹ́rì kankan tiẹ̀ post Jìgàn, mo fẹ́ kó post tiẹ̀ jáde, torí àwọn tó bá Mohbad jẹ́ tó bá mú.
Ẹ wá wo ibi tí ìbẹ̀rù ti ń wọlé. Ìgbà VDM release tòní, ó lóun ọ̀fẹ́ sọ̀rọ̀ lọ sí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí wọ́n pè é settlement kan ti ń lọ underground.
Alájì.
Ó lóun ọ̀fẹ́ sọ̀rọ̀ nípa tọ̀dọ̀ ti Ìyábọ̀ Òjó, bí ìgbà tó jẹ́ pé wọ́n ti ń mú mọ́lẹ̀, wọ́n ti ń bẹ̀.
Alájì.
Ó dẹ̀ sọ gbogbo ẹ̀ lóòótọ́, kò yà sọ́dọ̀ tiẹ̀.
Níbi tó, Alájì, níbi tó lọ VDM dé, ah, lóòótọ́ o, Alájì, ẹnu ara èèyàn lèyìn máa ń mọ̀ o, ṣùgbọ́n níbi tó lọ VDM dé yìí, ṣé wọ́n lè ṣètò VDM ṣá lórí ọ̀rọ̀ Mohbad? Nítorí kí ni spirit tó wà nù VDM, Alájì, Mohbad ni. Alájì, ó mà le gẹ́ kéèyàn tó lè rí àárín àwọn Ìyábọ̀ Òjó group chat, ó mà lè kéèyàn tó lè rí ẹwà, Alájì.
Ah, ó lágbára.
Kéèyàn tó lè rí gbogbo group chat wọn ẹ, kéèyàn tó lè rí jáde, Alájì, kò lè yé àwọn gan. Alájì, spirit Mohbad ló wà nù VDM.
Ó máa dàrú mọ́ wọn lójú pátápátá.
Tó bá sọ pé òun sọ̀rọ̀ Ìyábọ̀ Òjó ní ìsàlájẹ mẹ́jà wo lọ́bẹ̀ kí bóyá wọ́n ti ń pè fún settlement, kò lè ṣẹlẹ̀. Ọwọ́ kan kò dé lè mú VDM, Aláàjì, torí pé ààbò Ọlọ́run dúró tì í, ó dẹ̀ mọ ohun tó ń ṣe. Aláàjì, a rí pé ọ̀rọ̀ Mohbad ti die down. Ẹ wo ibi tó ti lọ gbé jáde, Aláàjì. Èyí tó ń dẹ́rù pọ̀pọ̀lọpọ̀ ni wípé látìgbà tí Mohbad ti kú títí di àkókò ẹ̀ tí wọ́n gbé VDM rí bíi pé group chat kan ti ẹ̀ wá, àfibì kankan gbọ́ rí.
Òun náà ló kọ́kọ́ sọ̀rọ̀ nípa pé ìjà kan ṣẹlẹ̀ nínú ilé.
Ìjà kan ṣẹlẹ̀ nínú ilé, VDM ló sọ.
Wọ́n dẹ̀ wádìí ẹ̀ ló wádìí ẹ̀ bọ̀, ó dẹ̀ rí bẹ́ẹ̀.
Ó rí bẹ́ẹ̀.
Torí orí bully Naira Marley, Naira Marley, Naira Marley ló wà bẹ̀rẹ̀.
Aláàjì Tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ WhatsApp yìí tí mo like ẹ̀ sí, ó ní pé ká gbàgbé lórí ọ̀rọ̀ bully, wípé wọ́n ń fi ọ̀rọ̀ bully, wọ́n fi ń distract wa ní ká kọ́kọ́ gbàgbé ń pa ẹ̀.
Kò sẹ́ni tó mọ̀ pé ìjà wà. Kàrímọ́nà ti padà béèrè pé ṣé bully ó ń bìyà Mohbad? Ó ní ṣé bully ló pa Mohbad nínú ilé?
Ló pa lọ́rọ̀ Bully, àmọ́ pé wọ́n lẹ́sùn.
Ẹ jẹ́ ká sọ pé bully yẹn, wọ́n jẹ̀bi.
Wọ́n ti fẹ̀sùn kàn wọ́n.
Ìyẹn dúró, but ká tó padà wá sórí ìyẹn, àní kí ló pa?
Inú ilé, Kí ló pa nínú ilé là ń sọ. Kí ló pa nínú ilé là ń sọ. So Alhaji, ọ̀rọ̀ VDM dàbí pé ká má ṣáájú ẹlẹ́dẹ̀ẹ́ pẹ̀ẹ́dẹ́. Òun bá wọn tọ̀, báwọn náà ṣe ń tọ́ ní Alhaji. VDM ti rí evidence ju báyẹn lọ. Alhaji, ẹ mẹ́jà parọ́ tàn án wá jẹ. Òun bá wọn mú bá ṣe ń mú ni ló ṣe ń sọ fún ẹ pé tó bá tí jìgá bá sọ pé òun support justice, kó fọwọ́ rẹ̀ post gbogbo fídíò, àwọn fídíò àti audio àti gbogbo ẹ̀ jáde tó chat tó ní níbẹ̀, kọ́dẹ̀ máa delete kankankan. Alhaji, ibi tó rọ̀ ń lọ yìí, àmọ̀rọ̀ Nàìjíríà, wọ́n á padà máa gbẹ̀mí dìde láti máa sọ̀rọ̀ against VDM. Kò lè move anybody. Àwọn tá a support justice, ẹ má jẹ́ kó move wọ, ẹ já support VDM.
Ẹ rí i pé nínú chat yẹn náà, ó hàn ní ọ̀rọ̀ wọn tó ní ó yá, ẹja máa kọ́ blogger jáde kán máa attack àwọn èèyàn.
Ẹja máa kọ́ blogger jáde. Bẹ́ẹ̀ni.
Àṣé majority náà blogger, wọ́n ń gbéṣẹ́ fún wọn lóòótọ́.
Ẹ̀yin náà wà náà àtàwọn attack Alhaji.
Ẹ ẹgbẹ́ tí wà yà wá ti gbà fọlọ́n ti wà, a ti gbà fọlọ́n ti wà.
Alhaji, inú mi ò bá dún tí bàbá Mohbad tó máa rí embrace VDM, torí táwọn go mọ̀, wọ́n mọ̀ through VDM báyìí. Ní táwọn go mọ̀, àwọn kan dédé rí i pé wọ́n fáwọn 2 million jọ́ tọmọ kú ni látàrí ìfẹ́ tán ní sáwọn. Àwọn ọmọ ẹgbẹ́ kì í sọ̀rọ̀ ọ̀fẹ́ pé ara assignment ní 2 million yẹn. Mo wá fi ṣùgbọ́n síjọ́ yẹn pé Davido lè máa mọ̀ sí assignment yẹn o.
Òun lè má mọ̀ ní tiẹ̀ kó jẹ́ pé nǹkan ṣe ń gbọ́ àánú.
Torí VDM Ò tí ì reveal ẹ̀ lórí chat tó wà ń bẹ̀ pé ó kàn ṣojú àánú pé support tó ń lélẹ̀. Ṣùgbọ́n Alhaji, ọ̀rọ̀ nọ́ọ̀sì, nígbà tọ́rọ̀ nọ́ọ̀sì ti review báyìí, ibẹ̀ ló ti fi yé wa wípé ijọ́ tí Mohbad kú àtijọ́ tí nọ́ọ̀sì débẹ̀ sótálì mọ́ra wọn ni. Dírẹ́bà fi yé wa wípé ìjà kan ṣẹlẹ̀ lóru nínú ilé. Ìgbà tí Wùmí jáde sọ Wùmí, ó Wùmí wà ṣọ́ọ̀kì láti rí òun bí o pé ṣòwò tí ì lọ ni. Alhaji, tí nọ́ọ̀sì bá wá, ṣé dírẹ́bà ò ní sọ pé nọ́ọ̀sì wọlé ni? Dírẹ́bà ṣàṣọ àwọn tó jáde lóru bó nínú òru, dírẹ́bà ò bá kò review fún wa pé nọ́ọ̀sì wà. Àdúrà dẹ̀ ti fìgbà kan sọ ní pé tó bá rí Mohbad níjọ́ Monday, kì í ṣe ẹ̀gbọ́n òun lórí. Ìwọ́dí sèmàdà ló wá ń sọ ní ìsìn nínú interview tó lọ, interview rẹ̀ dandan tó lọ ṣe, wípé àárọ̀ tí ìwọ àtẹ̀gbẹ́ sọ̀rọ̀ láti òru Monday di àárọ̀ Tuesday.
Wọ́n ló dẹ̀ tí kò sọ pé ẹ ń bá rí Monday ó parọ́ ni.
Ẹ bá rí jọ Monday Ìwọ ilé ẹgbẹ́ lọ sọ tuntun, ẹni ẹ̀dẹ̀ tún bí ẹ pé ó wà láàyè, ìwọ ni ẹ kò tí ì kú. Ta ni wọ́n ń stage rọ fún? Ó mì wípé nọ́ọ̀sì gan, ǹjẹ́ Aláàjì, ǹjẹ́ àmùbíyá nọ́ọ̀sì gan wá bẹ́ẹ̀?
Ẹ wò kínní náà, kódà ó tiẹ̀ dàrú pátápátá, ó tiẹ̀ dàrú pátápátá.
Aláàjì, ǹjẹ́ àti ẹ̀mọ̀ bóyá nọ́ọ̀sì gan wá bẹ́ẹ̀, bóyá ọ̀rọ̀ pé nọ́ọ̀sì tún wá bẹ́ẹ̀ gan, bóyá wọ́n stage ẹ̀ ni.
Because tó bá lọ jẹ́ pé òru Sunday mọ́júmọ́ Monday yẹn ló kú, tó ti kú látòru.
Rámi òkú ni nọ́ọ̀sì wá bá tí nọ́ọ̀sì bá wá bẹ́ẹ̀.
Àtà ló sọ̀rọ̀. Ẹ wo ọjọ́ tí ẹlẹ́gbọ̀n àgbà sọ̀rọ̀, tí èèyàn bá ṣọ́ra kó má jẹ́ pọ̀rọ̀ wọn ọ̀nà ibẹ̀ lọ́rọ̀ fà lọ já sí níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ẹlẹ́gbọ̀n àgbà ní tí nọ́ọ̀sì bá wá.
Ẹjọ́ jábí ẹlẹ́gbàgbà gan pé ṣé wọ́n wà nù, ṣé ẹgbẹ́ ibẹ̀ náà ń gbé, torí ọ̀rọ̀ ẹlẹ́gbẹ̀gbọ̀n ń tálí o.
Ọ̀rọ̀ wọn tálì. Ẹlẹ́gbọ̀n àgbà sọ pé wíwá tí nọ́ọ̀sì wá, wọn lábẹ́rẹ́ ẹ̀ǹbàmí ló wá.
Ẹ̀bámi ló wá fún un.
Ẹlẹ́gbàá dẹ̀ ti sọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́.
Tó ìbá yín o, ẹlẹ́gbàgbà.
Torí mi wò pé ìṣẹ̀lẹ̀ pé ẹlẹ́gbàá àgbà.
Àbẹ́yìn lẹ pa Mohbad ní.
Kankan tó dẹnu gate, wọ́n fún ọ ní information pé àwọn àgbà àwọn báyìí ló kọjá o, àwọn tájọ. So ọ̀rọ̀ ẹlẹ́gbàgbà ti ń tálẹ̀ alájí o. Dírẹ́fà sọ pé òru mọ́ àárọ̀ Monday, ìjà kan ṣẹlẹ̀ nínú ilé. Àwọn kẹ́rẹ̀ jáde pé àwọn fẹ́ lọ ra nǹkan, kó ń gbé àwọn lọ, tó ń sọ pé epo tó kù nínú mọ́tò ló máa gbé padà sọ́fíìsì. Kí náà lọ rà, kí náà mú wọlé, kí ló ṣẹlẹ̀ kílẹ̀ tó mọ́? Wùmí jáde láti wá bí nǹkan tó wà ń ta, ó tún rí dírẹ́fà ń ta. Dírẹ́fà sọ pé bó ṣe rú nǹkan, ó wà shock láti rú òun níta nínú compound. Òun dẹ̀ sọ pé òun ò tí ì lọ. Ó lóun ò tí ì lọ. Kí ni Wùmí wá wò ń ta? Àbúrò rẹ̀ sọ pé àárọ̀ Tuesday àwọn gbé àwọn rush Mohbad lọ sí hospital. Ìwọ dẹ̀ sọ pé ẹ̀ tó bá rí njọ́ Monday kò wá sọ. Nínú gbogbo group chat yìí, ibi tẹ́mi rí pé wọ́n ti ṣe mistake pẹ̀lú group admin wọn, Ìyábọ̀ Òjó, ní pé Alhaji wọ́n ọ̀nà tán lórí ọ̀rọ̀ ikú Mohbad inú ilé, torí Ìyábọ̀ Òjó fọwọ́ sọ̀yà pé inú ilé ló kú sí. Àbúrò sọ wípé àwọn gbé kúrò nílé láàyè, hospital ló kú sí. Ibẹ̀ gan wọ́n ti ní problem láàrin ara wọn. Alhaji, gbogbo àwọn nǹkan tí fídíò ń gbé jáde, àti rí nǹkan kan o. Alhaji, àti rí nǹkan kan o. Ó sì mẹ́yẹ́ bò lápò torí pé ó láwọn evidences kan lọ́wọ́. Ṣẹ́rí VDM ti láwọn evidence tó ti lọ fà tó wà lọ́wọ́ ẹ̀, torí tá a bá ń wo fídíò tó bá ń sọ̀rọ̀, Alhaji, ó ń sọ̀rọ̀ with confidence tó dẹ̀ ń rẹ́rìn-ín. Ẹ máa ń sọ̀rọ̀ kan, Alhaji, bí ọ̀rọ̀ yẹn náà padà ṣe bí tí Mr. Ekoto ṣe ń ṣe, bí ẹ tí náà padà ṣe pé àwọn ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n ṣe tán láti dá sí nísìn, bóyá ọ̀nà máa ká ọ̀pọ̀yìn padà wá rojọ́ o.
Torí wọ́n ti fún ọ láàyè láti tún ọmọlúwàbí wọn ṣe tó.
Nítorí pé àwọn Alhaji, àwọn outside lè wà láti outside country láti wá take over case yìí pé àwọn ní interest nínú case yìí. Wọ́n á dẹ̀ lọ meet the Nigerian president lórí ọ̀rọ̀ case, pé case tó ń fly yìí, torí kìí ṣe Nàìjíríà nìkan la ti ń rí.
Ah, Nàìjíríà nìkan kọ́, ọ̀nà yìí jìn káàkiri káàkiri.
Alhaji, a máa láwọn ọmọ Nàìjíríà tó wà ní US, tó wà ní UK Tó jẹ́ pé they knows about law, wọ́n máa ń pa òfin, tó jẹ́ pé àgbà òfin gan làwọn gan níbi tán wà.
rẹpẹtẹ.
Wọ́n lè padà wá sílé pé àwọn ní interest nínú case Mohbad sẹ́ẹ̀, torí èyí gbọ́dọ̀ máa ní evidence lọ́wọ́ kó tún jù báyìí lọ. Kí ló pa Mohbad tí Wùmí ò jáde? Ó ti ń tó 2 years báyìí tí ò lè sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn kan sọ pé òun ló pa Mohbad. Ó ní appetite Káwọn ọlọ́pàá lọ gbé àwọn yẹn.
pé káwọn ọlọ́pàá sáré lọ gbé wọn. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe ń gbé wọn tán, ẹ̀ charge wọn sí court straight.
Àwọn ọlọ́pàá dìdìrì òpònú náà, àwọn náà lọ ṣiṣẹ́ yẹn o, ṣùgbọ́n ẹ̀dẹ̀ mọ́ pé èèyàn kú sínú ilé wọn, wọn à sọ̀rọ̀ jáde gẹ́tò tó 2 years now, ó ti ń pọ́dún 2 lọ o. Èèyàn kú sínú ilé wọn, à sọ̀rọ̀, àwọn ọlọ́pàá ò rí yẹn ṣe, ṣùgbọ́n this same person jáde pé wọ́n sọ pé òun ló ń pa Mohbad. Ẹ̀yin ọlọ́pàá, ẹ lè ṣe yẹn, ẹ lè dìde kẹ́ ẹ lọ gbé àwọn èèyàn. Iṣẹ́ tó yẹ kọ́ ọlọ́pàá ṣe náà máa ń ṣe, iṣẹ́ tó ràn wọn, iṣẹ́ ìdọ̀tí lẹ́bàá wọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà wà níbẹ̀ tán máa ṣe.
Because ó yẹ kí Wùmí gan ti sọ̀rọ̀.
Iṣẹ́ tán máa ṣe, tán máa kí wọn kú iṣẹ́ pé àkí àwọn ọlọ́pàá kú iṣẹ́, wọn à ní ṣe.
Ah, ó yẹ kí Wùmí ti sọ̀rọ̀.
Ẹ Wùmí ò sọ̀rọ̀, Aláàjì, yóò padà ẹnu rẹ̀, kò sẹ́ni tí ó fọwọ́ mu, ẹnu rẹ̀ ni yóò fi sọ̀rọ̀ nígbà tí ìdájọ́ Ọlọ́run bá dé.
Ah.
Ìjọba ìdájọ́ Ọlọ́run díẹ̀díẹ̀ ni, Aláàjì. Nígbà tí ó bá dé, arúgbóyà pé wọ́n da omi wèrè pẹ̀lú wọn ni nígbà tí wọ́n bá ní nísìnyí, torí pé ká ní pé ọ̀rọ̀ Mohbad máa dẹ́dọ̀, Aláàjì, níbi tí VDM tún gbọ́dọ̀ gbà àní rọ̀rọ̀ báyìí.
Ọ̀rọ̀ yẹn lágbára.
Látàrí pé kò sẹ́dá kankan tó mọ̀ pé wọ́n ní group chat, pé Ìyábọ̀ Òjó ní group admin, Ìyábọ̀ Òjó ní group admin lórí ọ̀rọ̀ báyìí. Ẹ wọ̀rọ̀ bàtàbàtà tó ń discuss, ìwọ̀sí ràgàbọ̀ ọmọ tiẹ̀ ìdí ìbá ṣe fọmọ ọlọ́mọ lòun náà gba àwọn oníṣègbè fọmọ Ìyábọ̀ Òjó.
Ṣùgbọ́n tí Ìyábọ̀ Òjó bá ṣe ni ó gbà, tó bá ṣe rere ó máa gba rere, tó bá dẹ̀ ṣe burúkú náà tó yẹ pé ó ń pa àwọn ẹ̀dá mi lẹ́kún, kó náà jókòó tiẹ̀ náà ń bọ̀, kó mọ̀ kánjú lọ́bì kankan. Aláàjì, a máa rí àwọn ọ̀rọ̀ mi tí ó jáde nípa ibi tí kò tí ì dárúkọ Ìyábọ̀ Òjó, ó mọ tó ń ṣe Aláàjì. Very Dark Man mọ tó ń ṣe. Èmi ní àrídájú pé kò sẹ́ni tó lè bribe ẹ̀ lówó. Kí náà fẹ́ bribe ẹ̀ tó máa gbà? Ṣé báwọn kan ti ń jáde lórí social media ní sí pé elébi ni Very Dark Man? Ṣó wàá bá wípé bí ń pa òní?
Elébi kẹ.
Ẹ ṣe fídíò tó tún wá tọrọ lọ́wọ́ yín.
Èébú lásán nìyẹn.
Wọ́n fẹ́ fẹ́ búrí níkù ẹ̀ níbọ̀, kò lè work. VDM ń ṣiṣẹ́ takuntakun Aláàjì níbi tí ó ti dárúkọ Ìyábọ̀ Òjó, ó ní bá ó dẹ̀ mọ tó ń ṣe bọ̀pọ̀. Wọ́n pè lẹ́yìn bóyá àwọn kan ti Aláàjì, kò sẹ́ni tó lè pè lẹ́yìn. Àwọn èèyàn ti ní interest nínú ọ̀rọ̀ case Mohbad. Kí ló pa Mohbad? Ta ló pa Mohbad? Àwọn èèyàn ní interest nínú ẹ̀. Kò sẹ́ni tó lè bribe VDM níbi tọ́rọ̀ dé yìí tí gbogbo wọn tó wà lórí group ẹ WhatsApp yẹn tó máa ṣọ́ra Aláàjì, wọn á fojú balẹ̀ ẹjọ́.
Tó.
Torí ẹ iṣẹ́ bíi Mohbad, ọ̀rọ̀ ogun Mohbad, ẹ sì ń sọ̀rọ̀ property Mohbad.
Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ náà ó ti kàn yín báyìí. Ọ̀rọ̀ rèé o lórí ọ̀rọ̀ tí a gbé wá. Ọ̀rọ̀ rèé o lórí nǹkan tí a mú wá fún yín. Ẹ jẹ́ àjọ fòye gbé, kájọ fi òye digest ẹ̀ lórí ọ̀rọ̀ group chat tó jẹ́ pé lórí group chat yẹn, ibẹ̀ náà ti predict pé orí nurse lọ̀rọ̀ máa já sí, tó dẹ̀ jẹ́ pé orí ẹ̀ náà lọ̀rọ̀ padà já sí. Gbogbo àwọn plan tí wọ́n ní lórí group chat yẹn tó jẹ́ pé ìkọ̀ọ̀kan rẹ̀ ń padà wá sí ìmúṣẹ. Kí lè rọ ọkàn gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ara lé lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ẹ jẹ́ kí a jọ fi òye gbé, ẹ jẹ́ a jọ gbé yẹ̀wò. Hello. Hello sir.
Hello. Ẹ kúrò lẹ́ o.
Ẹlẹ́gbọ̀n àgbà.
Mr. Ayékòótọ́.
Àwa nìyẹn o.
Ẹlẹ́gbọ̀n àgbà.
Mo kí gbogbo ilé o.
Gbogbo lè ń kí
Abẹ́ ẹ wà lórí group chat yẹn ni.
Torí ọ̀rọ̀ wọn ń jọra.
Orúkọ mi ò tí ì hàn bẹ́ẹ̀.
Ẹ àwọn tí kà dọ́dọ̀ ti yín ni.
Alájà jáde David ẹ̀ bóyá.
Ẹ ká sì máa bá bọ̀.
Tó.
Mo kí gbogbo ilé o. Mo kí ìyá mi pàtàkì, Queen Lọlí Mama, Prissy Lọlí Mama, ìyá rere, mo kí wọn o. Mo dẹ̀ kí San, mo kí ẹ̀gbọ́n Abdullahi, mo kí Mrs. Monica Akínpẹ̀lú. Mo dẹ̀ kí Ìyá Èkìtì tí wọ́n béèrè mi. Ah, Alhaji, ojú dí, ọ̀nà pọ̀ ni.
Ó dà bẹ́ẹ̀.
Ọ̀nà pọ̀ ni.
Àdúpẹ́, kọ́nà máa pọ̀ náà ló dáa.
Alhaji, mo dẹ̀ kí ẹ̀yin náà. Ẹ máa sọ pé àtètè kí yín.
Èmi náà. Èmi náà kí yín torí àwọn kí àbòsí nìyẹn ń gbẹ bá kí gbogbo ayé tán.
Ṣùgbọ́n àìsàn wà padà wá kí ayé bọ̀bọ̀ ẹni mọ́ kọ́ kí.
Tí pẹ́ padà pé tẹ́ padà yanjú ẹ̀ lẹ́yìn tí pé ẹ kàn fi gbé mi mọ́ra ni.
Ẹ ṣeun. Gogo.
Mo kí gbogbo ilé, everybody lápapọ̀, mo kí everybody, yálòdì everybody. Ṣe rí ọ̀rọ̀ program àkọ́kọ́ tẹ kọ́kọ́ gbé wa, ọ̀rọ̀ pé Wùnmí arrest àbí ṣe kinní kan, ṣe rí mistake táwọn sọ pé àwọn tí wọ́n ní opinion tèmi lèmi sọ, mi ò sọ mind anybody o. I'm speaking for myself. Bí mi ṣe rí tí mo dẹ̀ ti ń tẹnumọ́ láti lẹ̀ pé àwọn tí wọ́n láwọn ń ṣiṣẹ́ àbí tí wọ́n ń wà ní around Baba Mohbad for now, ṣàgbọ́n bàbá ti ní new recruit, wọ́n ti ní àwọn ọmọlẹ́yìn míì yàtọ̀ sí bá a ṣe bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀.
So àwọn tó wà lẹ́yìn wọn ń sìn, mo máa sọ fún wọn pé if care is not taken, wọ́n máa kó bàbá yẹn sínú ìyọnu tó máa lágbára. Mo máa ń sọ̀rọ̀ yẹn tipẹ́tipẹ́, but wọ́n máa ń wò pé kí ni bọ̀bọ́ yìí ń sọ. Ṣe rí guy tó ní wọ́n tí Wùnmí arrest yìí, tó gbé black card tó láàrin títí pé Wùnmí ló pa Mohbad. Ṣé wọ́n pé bọ̀bọ́ yẹn ò déédéé jáde fún ara ẹ̀? Àwọn kan ló sponsor ẹ̀. And tẹ́bàdẹ̀ lọ ń wo chat àbí live show gẹ́ yìí Comfy, tẹ́bà lọ ń wo show or live chat Comfy, Bọ̀bọ̀ yẹn máa ń follow Comfy 24/7.
Ok.
So from that place or from that group ní iṣẹ́ bọ̀bọ̀ yẹn ti jáde pé do this. Kò dẹ̀ sí bá ṣe máa fa gbùrù tí gbùrù ní padà fa gbó.
Tí gbúrò ní Bẹ́ẹ̀ni.
Nígbà tí Comfy sọ ń gbà yẹn pé Elégùṣì òun ní kinní kan tó ń sọ direct. Ṣé àpínpà kan ọ̀rọ̀ Elégùṣì ti die down, Comfy ló tún bring it up tó mo pè àkíyèsí bàbá sí gbà yẹn pé bàbá Mohbad, this woman will put you into trouble because Comfy ò sí Nàìjíríà, ó dẹ̀ ń glámọ̀ lórí Elégùṣì pé ó wà náà tó pa Mohbad, òun ní bàbá Liam náà tápọ̀gbà káràbà apá ṣàkégbò díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tí Comfy ò bá sí ní láti pé wọ́n fún petition àbí wọ́n sue ẹ̀ sí court, wọ́n mọ̀ pé àwọn ní speaker yín, they will come for you again. Same thing ló ń ṣẹlẹ̀ yìí o. Bọ̀bọ̀ tó gbé yẹn kì í ṣe pé bọ̀bọ̀ yẹn kò ṣe yẹn sọ̀rọ̀ lórí TikTok now. Ó ti wà TikTok for so long tó máa ń sọ̀rọ̀ tó máa ń ranjú báyìí, kò yà sí ọ̀rọ̀ Mohbad àtọ̀ tẹ́tẹ́lẹ̀. So wọ́n just of a sudden la kọ̀ rí pé ó kọ̀ yàbàrà wá. There must be someone somewhere tí wọ́n sponsor ẹ̀ tó finance ẹ̀ pé go and do this. Àwọn náà fún Wùmí lọ́rọ̀ sọ láti di pé Wùmí wá ń lọ petition àwọn yẹn, kọ́lọ́pàá lọ arrest wọn. The same move tó yẹ kí bàbá Mohbad ti take tipẹ́tipẹ́ láti gbé Wùmí fún questioning, òun ni Wùmí wá gbé sí fún àwọn yẹn.
Abẹ́rẹ́ rí bí.
Ṣèbí Wùmí ó ṣèpè fún bàbá Mohbad, everybody gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé sábà ṣọkù kọ́ nìyẹn? Ṣèbí bàbá Mohbad sọ a series of names, everybody gbọ́. Ṣèbí Mohbad sọ pé bàbá Mohbad lọ rán Prime Boy kó lọ gún Mohbad pa. Ọ̀rọ̀ wọn ló tún heavy tó yẹn? Ìgbésẹ̀ tẹ́ kí báyìí gbẹ́ngbà yẹn tí ó gbé, òun ni Wùmí wá gbé against wọn nísìn.
Etí ẹ̀ iná bọ̀.
That is that about that. Ṣé wàá rí ìtẹ́gbẹ́ wa lálẹ́ yìí? Ṣe rí ọ̀rọ̀ platform yẹn ó lọ fà gan.
Ó lọ fàáfàá.
Mo ti sọ̀rọ̀ yẹn rí, mo ní ikú Mohbad, mo ní stage ni wọ́n ti plan ẹ̀. Ẹ̀yin náà wò ó, ṣó wo ni artist máa ti lọ kọrin tí wọ́n ṣe Mohbad nìkan ló lọ kọrin ṣó yẹn o. Zlatan ó pàfọ́ọ̀mù according to bí Prime Boy ṣe sọ, ó ní àwọn artist tó wà ṣó yẹn pọ̀ díẹ̀. Ẹ wá wo from the beginning of that show to the end tí Mohbad fi wọnú Prado tó fi lọlé, ká má rí any video of that show níta.
Another thing nìyẹn.
Àníbi sẹ́lẹ̀ gbàgbà wọ́n wà lórí group chat.
Wọ́n padà dákọ̀ ẹlẹ́gbàgbà lórí group chat yẹn bó ṣe ń wò kìíní yẹn.
No, Alájì, òótọ́ ọ̀rọ̀ ni.
Òótọ́ lẹ́ ń sọ, no video.
Kò ń ṣe show yẹn ò kì í ṣe show abẹ́lé, kò ń ṣe show inú kọ̀rọ̀ yàrá, show tí àwọn artists, celebrities tó wà ń bẹ̀ ni, tọ́wọ́n lórúkọ àwọn big boys tó wà ń bẹ̀ ni. Ká má wàá rí anybody tó ní bó tẹ̀ yẹ pé 10 seconds video pé à nígbà tí Zlatan perform ní show tí Mohbad lọ rèé o, nígbà tí Lágbájá perform ní show tí kìíní àbígbà tí wọ́n ná Lágbájá lówó ní show yẹn rèé o. Kò sẹ́nì kankan tó ní fídíò show yẹn. Bí wọ́n ṣe ní fídíò ìkómọ Liam nígbà yẹn, same way náà ni nobody tó ṣe fídíò show yẹn. Ìyẹn fi yé wa pé show yẹn plan work fún kún ọmọ yẹn ni.
Ah, òótọ́ ni o. Ìkómọ Liam yẹn di sin báyìí, kò sí single video ẹ̀ ń ta.
Kò sí.
Ẹ lè rí plan, no, ẹni tó bá ti plan ọmọ ṣe pa ni, you can never see any link. Ok, ṣé Nàìjíríà ló worst tó bẹ́ẹ̀ jẹ́ pé ẹ ní rẹ́ni bọ̀ tó kò máa yọ fóònù fúnrú pé mo ṣe fídíò, mo capture àbí mo ṣe caption kékeré? Nǹkan tó bà Nàìjíríà jẹ́ láyé ìsìn yìí, fídíò ni. Kí mọ́tò gbáyàn níṣojú yìí sìn yìí sẹ̀kọ̀ gbọdọ̀ hospital, fídíò náà máa fídíò ẹ̀. So kọ́ máa rẹ́ anybody tó tiẹ̀ ní just 2-3 seconds video ní show yẹn pé ok, ìgbà tí Mohbad ń perform rè o, ìgbà tí Zlatan, yẹbi Zlatan wà ń bẹ̀, so many artists wà ń bẹ̀ now, so many big boys wà ń bẹ̀, títí wọ́n fi délé, no any record. Kò dé pé wọn ò ní recording yẹn, some people have it, but wọ́n ti fún wọn ní thorough warning: if this thing should leak out, we will find out the source and you must pay for it, either with your life or by anything. So tá ló fẹ́ fẹ̀mí ẹ̀ ṣòfò? Iṣẹ́ mo ṣe ń tẹnu mọ́ gbà yẹn pé pre-planned death ni ikú bá dé. So yẹn ló yẹ kó ti eliminate yẹ, but ó escape délé ni kó tó kárí iṣẹ́ yẹn lórúkọ yẹn mọ́jú.
That is it. Then ní group yẹn, they made mention of private DNA. Wọ́n sọ̀rọ̀ pa private DNA.
DNA.
Wọ́n dẹ̀ ti lọ ṣe private DNA yẹn, wọ́n ti rí result yẹn. Òun ni Ìyábọ̀ Òjó tó fi ń bá Wùnmí gbà yẹn pé wọn ò ní ṣe DNA lánàá, wọn ò ní ṣe DNA lónìí.
Lónìí.
Ṣẹ̀rí gbà míì, nǹkan táláìmọ̀ kan fi ń ṣera ẹ̀, òun ló ń pọ̀.
Òun ló pọ̀ o.
Bàbá Mohbad, wọ́n rí opportunity, wọ́n rí àwọn strong men, wọ́n rí àwọn strong women lẹ́yìn wọn nígbà tọ́rọ̀ yìí bẹ̀rẹ̀ bọ̀, wọ́n fi àìmọ̀kànmọ̀kàn àti ojú kòkòrò owó, wọ́n fi ba ọgbó kínní yìí jẹ́, wọ́n fi da ọgbó kínní ìrú. Now, nígbà tí ẹnìkan sọ fún mi pé àní ṣe DNA lánàá, àní ṣe DNA lénìí, tọrọ DNA náà tó dẹ̀ bababẹ̀ tó dẹ̀ wọlé lọ.
Ah, wọ́n ti tọ́nu kínní ẹ̀, wọ́n ti fi mú àṣírí ti pé àsìkò kan náà ní àwọn wọ́n gbọ́dọ̀ ṣe fáwọn lamẹ́ríkà, ká kọ́kọ́ gba visa fáwọn, wọ́n ní
Ó dẹ̀ wọlé.
Tẹ̀sí báyẹn.
Amẹ́ríkà.
ká kọ́kọ́ gba visa fáwọn.
So Alhaji, Wùnmí tí VDM sọ pé kò sí nínú
Àwọn náà kọ́ fẹ́ lọ ṣe ti Amẹ́ríkà nìkan tó wá sí ti Nàìjíríà.
Amẹ́ríkà dà sí.
Wùnmí tí VDM sọ pé kò sínú group chat yẹn, Wùnmí lè má sí bẹ́ẹ̀, but bí kíní ṣe ní Bella Shmurda ṣe ní aṣojú nínú platform yẹn, Wùnmí náà láṣojú ń bẹ̀, àdúrà ní ń bẹ̀.
Ó ní rep. Wùmí náà láṣojú ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n ní rep ń bẹ̀.
So wọ́n ti bàtà wá fẹ́ sọ Wùnmí, ọ máa bá Wùnmí sọ̀rọ̀ ní direct call ni. Wùnmí ló máa fún wọn ní voice tó máa lò. Gbogbo kíní yẹn, wọ́n ń lọ in and out ni. Ok, báwo ló ṣe mọ̀ pé ọ̀rọ̀ Mohbad ò tí ì dé station, kò tí ì dé court, tó ti mọ̀ pé orí nọ́ọ̀sì ni wọ́n máa da ẹjọ́ yẹn lé lórí?
Wọ́n máa dẹjọ́ lé lórí.
Is it not plan work? Ọ̀rọ̀ tí ì dé kúrò náà rárá, ọ̀rọ̀ tí ì dé station rárá, wọ́n tí bàbá rẹ̀ sí ní gbé anybody rárá. Ọjọ́ 14 days tí Mohbad kú ni wọ́n ti bẹ̀rẹ̀ kínní pé nọ́ọ̀sì ló máa forí ko, ọ̀ kí wọ́n ní drug ni Mohbad, drug ló pa.
Tó bá wo àwọn family nurse kan bá sọ̀rọ̀, bóyá wọ́n kọ́ ọ pé kó parọ́ ni o, bóyá ó dẹ̀ ṣẹlẹ̀ gangan ni o, ẹ̀ nígbà tó bá yẹ òun náà máa pariwo jáde.
Alhaji, inú group yẹn ló ti gbé nọ́ọ̀sì wá. Inú group yẹn ni wọ́n ti gbé nọ́ọ̀sì wá. Tó mọ̀ sọ pé Wùnmí ó ní aṣojú nínú group yẹn, so inú group náà ti gbé nọ́ọ̀sì wá. Nǹkan tó kọ̀ọ̀kan nọ́ọ̀sì bá rẹ̀ pé whatever tá a bá sọ, ó kì í ṣe bí ìtọ́jú díje sọ wípé kí wọ́n má worry, from direct source látọ̀dọ̀ wọn DSS, wípé wọ́n máa gbé Naira Marley and Sam Larry, wípé 20 20 million ló máa fi fún wọn ní bail. Ṣé ọ̀rọ̀ yóò padà ṣẹ́?
In fact, àyè kan tó nìyẹn nígbà tó fẹ́ discharge wọn lóòótọ́.
Lóòótọ́.
So inú group yẹn ni nọ́ọ̀sì ti wáyé. Wọ́n lè ti fọwọ́ kàn balẹ̀ pé àwa náà la wà ń bẹ̀, àwa la máa darí case yẹn, ibi tí wọ́n fẹ́ kó lọ ló máa lọ. Àbá lọ àbá bọ̀, nurse àti spending on charge ìwọ́n náà sọ fún wọn pé òyìnbó yìí ló máa fún wọn, kí ló máa ń pè òyìnbó, negligence ló máa fún wọn. Either you pay 5 million or you go for a year imprisonment. So èló ní 5 million tí wọn lè sáré dálẹ̀ fún wọn? Case close nìyẹn. Ibi tí wọ́n ń bọ̀rọ̀ lọ nìyẹn. Now, Alhaji, nígbà tá àdúrà jáde padà nísìn, àdúrà ń debunk pé ọmọ Mohbad ò kì í ṣọmọ àlè, wípé Mohbad ló lé ọmọ yẹn. Definitely ó sọ pé bàbá òun parọ́ ni. Ǹjẹ́ ẹ̀jẹ̀ rí pé bàbá Mohbad jáde wá kó wá sọ pé kó wá confront àdúrà pé ọmọ àlè làdúrà fún nǹkan tó ń sọ yẹn?
Ọmọ
Ǹjẹ́ gbọ́ àdúrà confirm ẹ̀ pé bàbá àwọn sọ pé káwọn lọ sí Mohbad ní that very day, that very night, pé àwọn wò pé àkí dáàdì sọ ìkíbọ̀ mí náà pé bàbá àwọn ni àwọn ò lè gbó lẹ́nu.
Bẹ́ẹ̀ ni. Kí dáàdì sọ bọ́ bàbá wọn ni.
Ṣé bàbá Mohbad jáde ó sọ̀rọ̀ ìkéṣì kan tàdúrà sọ pé ọmọ àlè ni ẹ́?
Ah, àwọn ò lè sọ̀rọ̀ against ẹ̀ mọ́, gbogbo àyè ti kọjá.
Ibo ló ti rí nǹkan tó ń sọ yìí?
Ẹ̀ ń pé kó tó di pé Yomi Fabiyi arrest ẹ̀, òun làwa máa ń rò pé bóyá bàbá Mohbad ń wá àdúrà kiri lóòótọ́.
So who is now fooling who?
Tọ́ra àwọn sọ pé àwọn wá kiri pé
Àwọn wà.
Ẹ tí wá gbọ́ ọ̀kan ṣẹ́ rí
Bẹ́ẹ̀ ni.
àwọn ò bá sọ̀rọ̀, kò bá wọn sọ̀rọ̀.
Yomi Fábíyì tí wọ́n Yomi Fábíyì tí wọ́n
Ọ̀hún tìgbà tí wọ́n mú tẹ́pẹ́ náà lọ túlẹ̀ látó mọ̀ pé drama ní kíní ìfẹ́ jọ.
Yomi Fábíyì tí wọ́n ń fi ojoojúmọ́ gbógun lé lórí Alhaji, the same truth is that Yomi Fábíyì ó mọ nǹkan tí VDM ò tí get down with nínú family yẹn. Òun ni wọ́n fẹ́ kí Yomi Fábíyì ṣẹnu fóró jáde, òun náà fi attack ẹ̀ day in day out.
Jáde.
Wọ́n fi ń gbóríṣiríṣi blogger tó fi ń pariwo Yomi Fábíyì day in day out. Ṣé bí kò fi sọ pé Yomi Fábíyì tuntun ṣiṣẹ́ fún mi nísìn?
Pé Very Dark Man làwọn recommend pé òun ló ń ṣiṣẹ́, pé Wùnmí nínú Yomi Fabiyi tó ń ṣiṣẹ́ fún. So wọ́n ṣàfẹ́ tarnish image guy yẹn kí nǹkan tó mọ̀ tí Very Dark Man tí mọ̀ kó má lè reveal ẹ̀ síta. So pẹ̀lú Very Dark Man sọ sí tó ń ṣe é sìn, kí ni ìyàtọ̀ kan tí Yomi Fabiyi ti, kí ni step ìyàtọ̀ tó wà láàrin step tí Yomi Fabiyi kọ́kọ́ ti gbé síwájú? Ìyàtọ̀ mélòó ló wà níbẹ̀? Ṣèbí secret Yomi Fabiyi leak, secret ni Very Dark Man leak. Why tẹ wá ń tarnish image guy yẹn? So Very Dark Man kì í ṣe ọmọ Yorùbá, ẹgbà tiẹ̀. Yomi Fabiyi ọmọ Yorùbá ti yín, ẹ ń takò pé nǹkan tó ń ṣe ò dáa lórí pé òun wá justice fún ọmọ yìí o, kì í ṣe ọmọ tiẹ̀, kì í ṣàbúrò ẹ̀, kì í ṣe bí ẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá ní pé ẹ̀ wá justice, who is fooling who? So Alhaji, ẹ kọ́ máa bá program bọ̀, ẹ kọ́ ẹlòmíì pè wọlé. Ẹ ṣé gan.
Ẹ ṣeun. Ọ̀rọ̀ yẹn ó dìbò ayé gbẹ̀gbẹ̀.
Bẹ́ẹ̀ni, Alhaji.
Ọ̀rọ̀ yẹn ó dìbò. Tó ẹ̀yin aráalé, ojú òpó sì wà ní ṣíṣí láti jẹ́ pé tí ẹ bá fẹ́ bá wa dá sí i. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ reason tí ó fi jẹ́ pé, ṣé àyè gbẹ̀ngbẹ̀ gbọ́ mi?
Mo ń gbọ́ yín, Alhaji.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ reason tó fi jẹ́ pé call Mrs Abraham Ìlọ la máa ń gbé kàn yìí. Ẹ mọ̀ pé àwọn ti máa ń arrange, wọ́n ti máa ń kọ gbogbo nǹkan tí ẹ bá fẹ́ sọ sílẹ̀. So a dẹ̀ ti mọ̀ pé nígbà tí everybody bá ti call tán, tí ò ní sí pé bóyá wọ́n díẹ̀ lómi lọ́wọ́.
Àwọn àgbékọ̀ tiwọn.
Ẹ̀hẹ́n, ṣe gbé tẹ́lómi bá fẹ́ sọ̀rọ̀ sí, tí Mrs Abraham bá ti wọlé, ẹni yẹn máa dúró ni. So wọ́n dẹ̀ lè sọ̀rọ̀ tó kọ́ yẹ pé time program ti pé, ṣùgbọ́n àwọn mọ̀mọ́ kì í wulẹ̀ kánjú, wọ́n máa allow kí everybody ti sọ̀rọ̀ tán. So wọ́n bá wa ló yẹ àsìkò tó bá lò, akúkú ti gba gbogbo call tán already, afẹ́fẹ́ àwọn ṣe last. Torí bàbá kan bí mi jọ pé àwọn ní wáyé tó jẹ́ pé a máa ń fẹ́ gbé call Mrs Abraham ìlọ́kàn yìí.
Bí a bàbá yẹn náà fẹ́ sáré gbọ́rọ̀ tiwọn náà.
Máa ṣàlàyé fún ọ, mo ní technique táwọn fi máa ń sọ̀rọ̀ tiwọn.
Àti mọ tẹlifíṣàn kálukú.
Àti mọ̀ tó ní kálukú. So ó gba kí a gbọ́ ti everybody tán ká tó wá padà sọ́dọ̀ mọ̀mọ́. Hello.
Hello, Alhaji.
Ambassador, káàbọ̀ sórí ètò láti South Africa.
Ẹ káàbọ̀.
Mo tún kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí o.
Gbogbo ilé náà kí lẹ́ẹ̀kan sí.
Mo ká àwọn màmá, mo ká àwọn bàbá. Mo sì kí yín. Wọ́n lẹ́nìkan ipa òun mọ́ gbogbo lẹ́nu. Aráyò nípò wọn yín lẹ́nu o.
Àmì ò, àtẹ̀yìn náà.
Àtàwa tá à ń gbọ́, àtàwa tí à ń sọ̀rọ̀, àtẹ̀yìn tẹ̀ ń sọ, Ọlọ́run nípò òun mẹ́nì kankan wa lẹ́nu.
Àmì, àmì, àmì.
Àmì.
Alhaji, ẹ jẹ́ kémi tètè sọ kankan. Ṣé rí chat tí VDM gbé jáde yẹn? Ẹ má jọ yà wá lẹ́nu pé fídíò nulẹ̀ yẹn, ó máa wà lọ́wọ́ ẹ̀. Ohun tó ṣẹlẹ̀ ń jẹ́ gangan.
Fídíò nílé ẹ̀ máa wà lọ́wọ́ ẹ̀.
Ó máa wà lọ́wọ́ ẹ̀. Ohun tí èmi tí mo èrò tèmi lèmi sọ jáde o, tèmi ni mo sọ yìí o. Because bẹ́ẹ̀ mi ṣe ti rò lọ nísìnyí, nígbà tí mo wo kíní chat yẹn lórí platform VDM tí mò ń wo gbogbo bó ti ń sọ kíní ẹ̀ tó ń tún bò sí pé àwọn tó bá dàbí rọ́, ó ní pé tó bá delete ẹni tí olóòórùn mọ̀ wọ́n ti delete, òun máa sọ fún pé wọ́n ti delete kẹ́ báyìí, wọ́n ti delete kẹ́ báyìí. Sẹ́rí níbẹ̀ ni mo ti conclude pé ẹ rí i pé ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀, à ń sọ̀rọ̀ lórí kámẹ́rà nulẹ̀ yẹn, kámẹ́rà nulẹ̀ yẹn. Ẹ má jẹ́ kó yà wá lẹ́nu, Aláàjì, sẹ́ wípé ha ha tí ayé bọ̀bọ̀ sọ nígbà ọ̀rọ̀ yìí, ha ha yẹn máa ṣe é ńgbà tó bá tún yá o. Tí fídíò lé yẹn, fídíò ọjọ́ tí nǹkan ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ ẹjọ́ yẹn, ó máa wà lọ fídíò ẹ̀. Ẹ pé kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ìyábọ̀. Ẹ mọ̀ pé Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀, tẹ bá rántí nínú ọ̀rọ̀ ẹ̀ wípé Ìyábọ̀ ní ọjọ́ báyìí ń bo ló wà, wípé ní ọjọ́ báyìí ń bo ló wà. Sọ pé dèní yìí kò sí ánsà lórí ọ̀rọ̀ yẹn. Ó ní pé kó bọ́ síta kó wá challenge òun. Sọ pé di alẹ́ tèmi àti ìjọ ń sọ̀rọ̀ yìí, kò bọ́ síta wípé ibi báyìí lòun wà, kò sọ̀rọ̀ lórí ẹ̀. Tó má kọ́ má yà wá lẹ́nu pé nígbà tí fídíò yẹn bá máa lọ jáde, tàlámọ̀ ẹ pé Ìyábọ̀ ni admin lórí platform eléyìí tí wọ́n bá lọ yìí.
Group admin
Ta ló mọ̀?
Ọ̀gá.
Mo sọ ní ètò alákọ̀ọ́kọ́ pé ẹ̀ ẹ̀ àhà yẹn a máa ṣe é ṣe ìpè ẹ̀ ó wà ń bẹ̀, ó sì ń dà wá láàmú. Fídíò mo tún sọ sílẹ̀ kẹ́sì sẹ́ pé fídíò ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ gẹ́gẹ́gẹ́ yẹn ó máa wà lọ́wọ́ VDM. Ṣé mo pé ẹ rántí ìgbà tó ń mú the last call tó àbí arrest, the last arrest ẹ̀ ní Àbújá, tí wọ́n gba fóònù ẹ̀, tí wọ́n gba everything? Ṣé mo bóyá torí kíní ẹ̀ náà fi gba fóònù ẹ̀?
Òótọ́ mọ̀ tiẹ̀ tún nìyẹn.
Ló rọ́gbà fóònù.
Wọ́n gba fóònù ẹ̀.
Wọ́n gba fóònù ẹ̀. Ẹ mọ̀, wọ́n sì tún wọ́n nígbà tó ń gba fóònù ẹ̀, wọ́n wọnú fóònù ẹ̀ tó yẹ pé kò lè wọnú fóònù ẹ̀ mọ́ gbà wọ́n padà gbé fóònù ẹ̀ fún tí wọ́n padà dá fóònù ẹ̀ padà fún, kò lè wọnú fóònù ẹ̀ mọ́. Wọ́n sì sọ níbẹ̀ wípé nígbà táwọn dé police station, wọ́n ní pé everybody drop fóònù ẹ̀, bẹ̀tẹ̀ àwọn Ìyábọ̀ Òjó drop fóònù, wọ́n fún fóònù tiẹ̀. Ṣàpẹ́ ẹ mọ̀ báyìí, torí kíní yẹn, nítorí kíní yẹn ni wọ́n fi ipe kíní yẹn wà lọ́wọ́ ẹ̀ báyìí, wọ́n ti mọ̀ ni wọ́n fi arrest ẹ̀ ńgbà yẹn. Èmi kà sọ ni o, mi ì mú o, mi ò èmi èrò tèmi
Ìyẹn a ti mọ̀ pé
Àti opinion
tó sọ o.
opinion tọ̀dọ̀ tí yín ní nǹkan tẹ̀ kàn sọ yẹn, ẹ̀yin kàn guess ni.
ilẹ̀ ń sọ bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ẹ̀hẹ̀. So ẹ má jẹ́ kó yà wá lẹ́nu lórí ọ̀rọ̀ yìí pé ibi tọ́rọ̀ yìí ń lọ iná mo fi sọ pé ọ̀rọ̀ yìí sẹ́rí gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi Oríyọmí ti sọ, sẹ́rí àwọn kan wà ń ta lórí ọ̀rọ̀ yìí tó kẹ̀rà dákẹ́ tí wọ́n ń wò. Sẹ́rí tí kíní bá máa kó bá ààrẹ Tinubu ní 2027, ẹ máa wọ́n tí bàbá máa gbé jáde ní 2026, ẹ máa wọ́n tó máa gbé jáde. Ẹ ń gbọ́ bá dákẹ́ bẹ́ẹ̀ pé bóyá kò mọ ohun tó ń lọ. Kì í pàbó mọ ohun tó ń lọ o, ó mọ ohun tó ń lọ, bàbá mọ ohun tó ń lọ, Tinubu mọ ohun tó ń lọ. Ó kẹ́ ń wò wọ́n ni pé ẹsẹ̀ tí tẹ́ bá kàkà pé ẹ fẹ́ kó bá mi, ẹ fẹ́ kó bá mi, èyí lẹ máa kó bára yín. Ohun tí bàbá máa padà sí fún gbogbo wọn nìyẹn. Ẹ máa wò rẹ bọ̀ aláàjì. Bàbá ti kẹ́kẹ́ ó wò wọ́n wípé ó ti fún wọn ní wọ́n ní pé ẹ yanjú ọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ yanjú ẹ̀.
Ẹ ṣeun,
Tó bá di pé yẹn ló bá máa kó bá wọn ní Lagos State fún a second term, aláàjì, game yẹn máa change. Ẹjọ́ di 2026. Ọlọ́mọlùwà pàṣẹ, ọlọ́mọlùwà pa ojú wa, ojú ẹ̀mí gbogbo a máa wà láyé wà láàyè. Ẹ máa wo tó máa ṣẹlẹ̀ aláàjì. Gbogbo eléyìí tí wọ́n sì ṣe yìí, ẹyẹlé ló sì ń tàn, ajé ò tí bá wọn tàn. Nígbà tájẹ bá fẹ́ tẹ̀, tó bá tú gbogbo ẹ̀ka fún ọ, ẹ máa rí pé kálukú ló máa sọ pé ẹ jẹ́ ń jẹ́wọ́, ẹ jẹ́ ń jẹ́wọ́, ẹ jẹ́ ń jẹ́wọ́, bí wọ́n ti máa sọ nìyẹn.
ẹ ṣeun ambassador.
Lórí group chat yìí, ìkẹ́mi tún wà lẹ́yìn group chat yìí o, tá a ti mọ̀ o, tó tún máa jáde. Díẹ̀ díẹ̀ là ń lọ, díẹ̀ díẹ̀ là ń lọ, tá a máa fi dé ilẹ̀ lérí promise land. A máa dé promise land yẹn. Ó kàn jẹ́ pé àwọn tó máa lójú ọ̀nà ẹ jẹ́ fàyè lẹ́fẹ̀ẹ́ lómi kẹlẹ́mi lẹ́yìn dá sí i.
Ẹ ṣeun,
Ó dàárọ̀.
Ẹ ṣeun ambassador, ẹ ṣe, ó dàrọ̀.
ẹ ṣeun ambassador. Ayé gbẹ̀ngbẹ̀.
Ilé ayé, ilé asán Aláàjì.
Ọ̀rọ̀ yìí ó le díẹ̀ o, ó dẹ̀ kẹnu díẹ̀,
Àbí ọ̀rọ̀ tí ọ̀rọ̀ Aláàjì tí mo fẹ́ sọ náà ni pé ọ̀rọ̀ yìí kẹnu.
ó kẹnu gan-an. In fact, ó dàbí nǹkan tí ambassador sọ pé kò ní yà wá lẹ́nu tó bá dọjọ́ kan tí fídíò bá bẹ̀rẹ̀ tó
Tí wọ́n máa
Mo kí
bá bẹ̀rẹ̀ sí ní gbé
tí
gbogbo ilé lẹ́ẹ̀kan sí
fídíò
fídíò jáde bẹ́ẹ̀ ni.
o, ẹ káàbọ̀ padà sórí ètò.
Mọ́remí Àjàsorò.
Èmi nìyẹn o, ẹ kú ètò, ẹ kú gbogbo gbà wá o.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Mo tún kí yín lónìí o.
Àwa náà nìyẹn.
Ṣé ń gbọ́ mi bá ní mo kí yín o.
Àgbọ̀yìn
Ẹ mọ̀ wulẹ̀ gbẹ́bọ, ẹbọ ò ní ìdí ọ̀rọ̀ tó wà ní òtí ẹ̀ jẹ́ mẹ́bọ.
Ìbò lọ gbẹ́bọ, ìbò lọ gbẹ́bọ rèé.
Èrè báwo?
Ṣé Ìbàdàn lọ gbẹ́bọ lọ sí ni?
Ẹ bọ́lọ́ sí bàbá ẹ tún dàgbọ́ bọ́lọ́ sí pé
Àbí mo ní ibo ló ń gbẹ́bọ lọ, mo ní ṣé Ìbàdàn ló ń gbẹ́bọ lọ.
ṣé tẹ́ ẹ sọ nìyẹn? Àfi nígbà tẹ́ ẹ dákọ̀ bọ́lọ́ sí.
Àfi bọ́ lọ iṣí náà.
Mo rò pé àbí mọ̀mọ́ fẹ́ jẹ bọ́ọ̀lì ni.
Bẹ́ẹ̀ rí, ọ̀rọ̀ kan péré ni mo kàn fẹ́ dá sí.
Ok.
Mo ti sọ fún yín ní ọjọ́ Friday, mo ní tó bá pẹ́ tí gbó ti ń fa gbòòrò, gbòòrò á máa fa gbó.
gbòòrò náà máa padà fà gbòòrò.
Mohbad máa máa fà wọ́n lọ́tún, máa máa fà wọ́n lòsì. Ó ti lóun ò ní gbà.
Bẹ́ẹ̀ ni. Ṣé wàá rí ọ̀rọ̀ tí mo fẹ́ dá sí? Ọ̀rọ̀ Táyé Bọ̀bọ́ sọ pé Wùmí pé ó lọ arrest, páwọn ọlọ́pàá lọ arrest ẹni tó.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bú.
Wọ́n arrest ẹ̀ pé wọ́n ní guts àti lè arrest yẹn wọ́n pé wọ́n ní guts àti arrest àwọn tó wà nílé nígbà tí Mohbad kú. Ṣebí Wùmí gan ni suspect tó yẹ kán kọ́kọ́ mú. Wọ́n lè mú torí ó ní baba nígbẹ́jọ́. Ọmọ tán arrest gan báyìí, ó lè ṣàwọn baba nígbẹ́jọ́ ẹ̀ ló kọ́kọ́ gbọ́, tó jẹ́ pé wọ́n wá tì í pé àwọn ló máa ṣàtìlẹ́yìn ẹ̀ pé kó lọ arrest ọmọ yẹn. Ṣùgbọ́n òun gangan gan tọ̀rọ̀ ṣojú ẹ̀ àtàdúrà àtàwọn 15 tó wà lé wọn, ṣé wọ́n jẹ́ kán fọwọ́ kàn wọ́n? Ibi tẹ́ ẹ ti mọ̀ pé Wùmí làwọn kan tó ń bà kí ẹ nìyẹn. Ṣé ọ̀rọ̀ mi yé yín báyẹn?
Àgbọ́yé.
Ẹ̀hẹ́n. Kí ló dé tó jẹ́ pé òun ní guts àti lè arrest èèyàn bẹ̀tẹ̀ òun ò fira ẹ̀ sílẹ̀ pé kán arrest òun? Definitely àwọn kan ló wà lẹ́yìn orò ẹ̀ tó rò ẹ̀ fi ń ké, ṣùgbọ́n iná Ọlọ́run máa jó gbogbo wọn papọ̀.
Àmín.
Idà Ọlọ́run máa bà wọ́n. Mo ti sọ pé briefly mo fẹ́ dá sí nǹkan tí mo fẹ́ dá sí nìyẹn.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Bó ṣe.
Ẹ ṣe mọ bẹ́ẹ̀ kìtì.
Ọjọ́ ti pẹ́.
Orin òbí ló yẹ ká fi gbé ọ̀rọ̀ yìí pé kí láti máa ṣayé ìsìn okò yìí mi.
Alájì.
Ayé tuntun.
Ọjọ́ ti pẹ́. Yorùbá yìí méjì ní ọjọ́ ti pẹ́.
Ọ̀ndẹ̀jẹ̀ agbádá yẹn ò jọ.
Ọjọ́ ti pẹ́, ọjọ́ ti pẹ́. Orin òbí kí láti máa ṣayé yìí sí, òótọ́ ni. Orin tó yẹ ó tiẹ̀ sórí òbí tí ò tiẹ̀ yẹrù wọn tẹ́yìn ohun tó tiẹ̀ ń ṣẹlẹ̀, kí láti máa ṣayé yìí sí o, kò yé mi.
Ẹ̀lú, ẹ káàbọ̀ sórí ètò.
Ayé tó tó, ayé tó tó.
Ẹkú ètò.
Ayé mà le.
Ayé mà le.
Bẹ́ẹ̀ ni, kò yé wa mà, ẹ káàbọ̀ mà.
Ayé le o. Ẹkú ètò, ẹkú ètò.
Ètò ni ẹ mà.
Ṣé mọ̀ pé níjọ́ òye ni mo tún rí, mo mọ̀ pé iná rí tí Ìyábọ̀ Òjó tún lọ wá kí lórúkọ ẹ̀, Ṣèyí Tinubu, tó tún lọ ń baṣọ rẹ̀ tó lọ pàdé wọ́n, torí gbogbo àwọn people yìí, they know what they are doing. Wọ́n ń tẹ̀ láti wá àwọn èèyàn jàǹkànjàǹkàn má bẹ́ẹ̀ ni, because Ṣèyí Tinubu yẹn náà, nǹkan burúkú ti wà ní brain yẹn náà tipẹ́tipẹ́. Gbogbo àwọn people yìí, wọ́n ti mú àwọn ọmọ wọn wọlé, wọ́n ti nǹkan burúkú ti wà lórí wọn. Tó bá sí bẹ́ẹ̀, ìwọ Ìyábọ̀ Òjó ò gba ti APC tẹ́lẹ̀ lẹ́ẹ̀kiri ló ń ṣe, Labour ló ń ṣe pẹ̀lú boyfriend yẹ, àwọn Yíbò ló ń bá lọ. Kí ló dẹ̀ tí wá kù sí? Kí ló tún dé tó tún wá jẹ́ pé Ṣèyí Tinubu ló tún lọ rà dọ̀bù kí lórúkọ ẹ̀, Tóyìn Abraham tó introduce àwọn èèyàn tèmi nìyẹn. Ẹ rí pé ìlú ayé, ìlú ayé ti bàjẹ́ completely, tó jẹ́ pé bí àṣà grandma UK ni pé ìlú yẹn ò lè dá mọ́. Àdúrà tó dẹ̀ máa dá là ń gbà. Ẹ wo gbogbo nǹkan tó ṣe, wọ́n ṣe nǹkan bí ẹni pé ta ló lè mú mi, ìwà ta ló lè mú mi ní I don't care attitude òun ni gbogbo wọn ṣe. Wọn ò dẹ̀ mọ̀ pé ọ̀kan ṣoṣo báyìí wà tó lè mú gbogbo wọn. Wọ́n ti gbàgbé, wọ́n ti gbàgbé, because kí ni ó máa ń dùn mí, ó máa ń dùn mí gan-an, honestly, ó máa ń dùn mí, because irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹ, kí ni gut wọn ló ní gut wọn? Ẹ wo nǹkan tó lọ dá sílẹ̀, ẹ wo àwọn èèyàn tó wà ń bẹ̀, ẹ wo àwọn èèyàn tó àdé ẹ̀gbọ́rí àgbọ́rí pípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn wà láti bí nearly 2 years. Like Balaji ṣe sọ, gbogbo nǹkan tó dẹ̀ ló máa ṣẹlẹ̀, bí case ṣe máa lọ, bí gbogbo ẹ̀ ṣe lọ nìyẹn.
Gbogbo ẹ̀ ló ń ṣẹlẹ̀.
Bí gbogbo ẹ̀ ṣe lọ nìyẹn. So ó dẹ̀ believe pé bó ṣe láti rí rè, wọn ò mọ bó ṣe ń lọ, wọn ò dẹ̀ wọn mọ bó ṣe ń lọ pẹ̀lú Ọlọ́run. Gbogbo àwọn nítorí náà ní gbogbo ilé ìtọ́ bá ti ní kinní kan ṣe, wọ́n ní kí lè lọ pé lágbájá. Tó bá ní kinní kan ṣe, wọ́n ní kí lè lọ pé tàmẹ̀dù.
Wọ́n ti pínra wọn based on ẹ̀ńtẹ́yìn mọ̀.
Wọ́n ti pínra wọn.
Ẹ jọ, ẹ̀yẹ bá pe commissioner of police, ẹ̀yẹ bá pe lọ́yà kínní.
Ìyábọ̀ Òjó tó lọ́mọ, tó fẹ́ kí tọmọ ẹ̀ da, gbogbo church wà ń bẹ̀ tó ń pe lágbájá, wọn ní kò pe CJ kan, kò pe JC, kò pe WJJ kan, gbogbo wọn máa lọ máa pè wọ́n lẹ́yìn tó ọkọ̀ wọn balẹ̀ ike bó ṣe máa rí lọ nìyẹn, kò lè rí bẹ́ẹ̀ lọ títí láíláí. There will be a time Will be a time tó jẹ́ pé àwọn wèrè tó ń pè náà gan, wọ́n gbé apá bá wọn ò ní lè gbé apá yẹn mọ́. And there will be a time tó pé àwọn wèrè yẹn náà, Ọlọ́run á sweep wọn kúrò, Ọlọ́run á sweep wọn kúrò ní ibi gbogbo position tó wà, tó fi pé àwọn ti dèèyàn síbi, dèèyàn síbi, dèèyàn sọ̀hún yẹn. Ọlọ́run á sweep gbogbo àwọn, bẹ̀rẹ̀ iṣẹ́ tiẹ̀. Tí a bá rí justice yẹn through Nigerian government nínú proper proper, tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí ní deal pẹ̀lú wọn, tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí ní deal pẹ̀lú wọn, wọ́n máa wá wò ó pé kí làwọn ṣe báyìí. A lot
Ah. Ah, ẹ má bínú mọ́ ọ.
Tí kọlu ẹ̀já ò bóyá lórí ẹgbẹ́ wọlé padà. À ń check wọn padà torí wọ́n sọ̀rọ̀ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Bó dẹ̀ ṣe rí bété yẹn, a gbọ́dọ̀ try ká gbé, ká ra try ká gbé yẹn wọlé padà. Ẹ̀já gbé yẹn wọlé.
Ọkọ̀ lè kọ́ tán.
Ẹ ó kẹ̀kọ́ ra ó kọ́ tì à ń gbọ́ yín mà, bóyá bí tẹ̀ wáyé ni.
Ẹ mo drive, mo ń drive gan ní sọ tí mo gbọ́ ni.
Àti gbọ́ yín mà, à ń gbọ́ yín.
Ẹ tí Ọlọ́run bá máa deal pẹ̀lú gbogbo wọn, àwọn ọmọ ìjókòó bá máa rò pé ọmọ ọlọ́mọ, kí ló ṣe, kí ló ṣe tán tí Ọlọ́run ò dẹ̀ dá? Ọlọ́run mọ̀ nǹkan tó ń ṣe. Bí mi mọ̀ bóyá yíbò kan náà ló sọ̀rọ̀, somebody said it in the first program pé tí Ọlọ́run bá máa bẹ̀rẹ̀ iṣẹ́ títí ẹ̀, tí Ọlọ́run bá gbé ṣe jáde, àrètí sùn tó bá gbé jáde báyìí, àwọn máa wò ni ọmọ yẹn kò ṣàfẹ́ kọ́ ọmọ yẹn kò kú gbé ni. Ẹ jẹ́ ti lọ pàdé àpò pọ̀, ẹ ti lọ bẹ̀rẹ̀ sí ní ṣe program wèrè. Ẹ ti ń pẹ́ ó náà gbé mi ò gbọ́ nígbà tí VDM gbé jáde lẹ́nu ayé gbọ̀ngàn o. Mo wà ṣọ́ọ̀bù, kò sí èèyàn kankan tó lè bá VDM. Kò sí iṣẹ́ wọn tó máa ń sọ with confidence ni pé òun nìkan òun kì í compromise.
Kò sẹ́ni tó lè bá VDM.
Kí anybody kan jáde síta kó wá sọ ẹ tó bá fún òun lówó fún kankan, kó wá sọ jáde. So ó ní confidence in himself. Èmi náà ní confidence. Ìyábọ̀ Òjó tí ò ti sọ̀rọ̀ yẹn, ó mọ nǹkan tó ń ṣe, ó mọ nǹkan tó ń ṣe. Ó fẹ́ get mọ́ kínní. Tó bá gbé jáde báyìí, tó bá gbé jáde, wọ́n lè lọ́gbẹ̀ẹ́ fún nǹkan kan, kò ní gbà, kò ní gbà lágbára Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó gbà. Á wà ní ọkọ̀ ẹ̀dá ìfúnpọ̀ tó fẹ́ ṣe, Ọlọ́run àfúnṣe, because I believe that he is the only person náà níbẹ̀ yẹn sì tó lè sọ̀rọ̀ jáde with confidence, tó lè wọ́n dẹ̀ lè ṣe nǹkan kan fún Ọlọ́run dẹ̀ ní fún wọn ṣe.
Àmín.
Kí ni mo bá di inú agbára Ọlọ́run sọ, ó máa ń ta mí lára. Ọlọ́run adé ká rí justice ọmọdé ìgbà.
Àmín.
Ọmọdé yẹn bá pàṣẹ rẹ̀ kò dákẹ́. Bó ṣe ń pa á mọ́lẹ̀ ló tún rú jáde, bó ṣe ń pa á mọ́lẹ̀ báyìí ló tún rú jáde. Ọlọ́run àfún àgbà ṣáà ń gbọ́ àbó títí court.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín mà.
À ń gbọ́ yín, à ń farabalẹ̀ gbọ́ yín. Ẹ ṣe gan mà.
Ọlọ́run fún àgbà lájì, Ọlọ́run fún àgbà o, because tó máa ń ta mí lára gan. Ọlọ́run fún àgbà. So justice for Mohbad, Alhaji, justice for all.
Àmín.
Ẹ ṣe mà.
Ẹ ṣeun mà, ẹ ṣeun mà.
Ọ̀rọ̀ yìí ga o, àyè gbẹ̀gbẹ̀.
Ọ̀rọ̀ yìí ga bí ó ga o, ọ̀rọ̀ ayé yóò ga. Ayé tó tó lọ̀rọ̀ yìí, Alájí, ayé le.
Ọ̀rọ̀ yẹn ó ga.
Alájí, ayé le.
Kò wá ga lásán, ó tó kẹnu.
Ayé kò tó sọ̀rọ̀ kan wípé nígbà tí Yomi Fabiyi tó wà lórí ọ̀rọ̀ yìí, ìjà ni wọ́n ń bàjà, ìjà ni bàbá Mohbad ń bàjà. Ipe ṣùgbọ́n wọ́n ti VDM bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, wọn àdójújà kọ wọn, Alájì, wọn àdójújà kọ VDM. Ṣùgbọ́n mímọ́ ìpè gbogbo tó pamọ́ sí ojú àwọn ẹ̀dá, kedere báyìí ló wọ́n
Ẹ kálẹ́ o.
Ẹ mà káàbọ̀ sórí ètò, Ẹnjìnì Abdul.
Ẹ ṣé o, Aláàjì.
Tó.
Ayé gbẹ̀ngbẹ̀, mo kí
Ẹ káàbọ̀ sà.
Ọ̀rọ̀ rẹ o.
Mo kí gbogbo àwọn màmá wa, àwọn bàbá wa lẹ́ẹ̀kan sí. Ọ̀rọ̀ tẹ́ tún gbé wá nírọ̀lẹ́, ọ̀rọ̀ WhatsApp group wọn
Bẹ́ẹ̀ni.
tí wọ́n create tó fi ń bà táwọn èèyàn jẹ́. Tó bá wádìí Ìyábọ̀ Òjó dáadáa,
Bẹ́ẹ̀ni.
ó ṣe the same thing fún bàbá Ìjẹ̀ṣà. Tó bá wádìí ẹ̀ dáadáa, ẹ̀sùn tí wọ́n fi kọ́ bàbá Ìjẹ̀ṣà yẹn, at the end of the day, àárí pé kò jẹ̀bi ẹ̀. Personal vendetta ni wọ́n kọ̀ ṣàkọ. Ó ṣe wá báyìí, ó máa ń ṣe wá rí anyway náà. Kò sígbà tí èmi ní mo fi like ẹ̀ náà, èyí sígbà tí mo fi like ẹ̀ tó kò jọ mí lójú àwọn ìwà burúkú tó ń jáde látọwọ́ ẹ̀. Kò sígbà tí mo fi like ẹ̀.
Pé ṣé ìsọ̀rọ̀ sí èèyàn ni àbí bó ṣe ń gbéra ẹ̀, kò sí nǹkan tó fi tí mo kàn fi like ẹ̀, mi ò mọ nǹkan tó dé. You can imagine, wọ́n ti from beginning wọ́n ti plan bọ́n ṣe máa da orí ẹjọ́ yẹn lọ, ibi tó máa darí ẹ̀ sí fún wa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti mọ̀ pé nọ́ọ̀sì ló máa padà yí lé lórí. Wọ́n ti plan bó ṣe máa yí lé nọ́ọ̀sì lórí. Wọ́n ti plan yẹn pé ok, tí ò bá yí lé nọ́ọ̀sì lórí, at the end of the day, Naira Marley gangan ni target àwọn. Ẹdúró náà, èyí tó tí VDM gbé jáde lánàá tó ní ó sọ sínú ẹ̀ tí Ìyábọ̀ Òjó ní Naira Marley must go down.
Bẹ́ẹ̀ni.
Ní pé wọ́n fi wọ́n ó ní wọ́n drug ọmọ òun nínú ilé Marlian, wọ́n fi tipátipá bá a lò.
O ò dẹ̀ sọ̀rọ̀ látìgbà yẹn o.
Ó dẹ̀ sọ̀rọ̀ láti gbà yẹn. Èmi ò fẹ́ believe pé irú nǹkan báyẹn ṣẹlẹ̀. Tó bá dẹ̀ pé ó ṣẹlẹ̀ lóòótọ́, that means pé kò ń ṣe pé wọ́n, mi ò fẹ́ gbàgbọ́ pé wọ́n fi tipá bá a lò. Mo fẹ́ believe pé nǹkan kan áwọ̀ ló ṣẹlẹ̀ láàrin wọn, wọn ò fi tipá bọ́ ọmọ yẹn lò. Ọmọ tó ń fa balloon, tó ń fa balloon, tí ọmọ gidi wà nù, ọmọ tó ń fa balloon, irú ọmọ báyẹn lẹ́rẹ́ sọ pé wọ́n influence àbí wọ́n fún ní substance lò so that wọ́n á bá a lò. Ọmọ yìí, ọmọ same ọmọ yìí, ó ti date àwọn musicians bíi mélòó kan náà. Lil Kesh, ó date Lil Kesh nígbà tó sì kéré gan nígbà yẹn. So fídíò wà tí gẹ́gẹ́ bí Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ, fídíò wà níbi tí ọmọ yìí ti ń fa bàálù tó pẹ̀lú àwọn Lil Kesh àti kí wọ́n porúkọ ẹ̀, Fireboy. So ọmọ yẹn, ó ti pẹ́ tó ti wà nínú, tó ti mingle pẹ̀lú àwọn Marlians.
Tó bá jẹ́ pé òótọ́ ni pé Naira Marley bá sùn, Ìyábọ̀ Òjó á ti take off ọ̀rọ̀ yẹn láti jọ yìí.
Ọ̀rẹ́ ẹ̀dẹ̀ ni. Iye ò tiẹ̀ believe nípa wọn bá sùn, wọ́n fi tipátipá bá sùn.
Èmi náà believe ẹ̀.
Tó bá dẹ̀ pé wọ́n bá sùn lóòótọ́, ẹ̀ ó wà consensual, ó consent to it. Kò lè wọ́n lè sọ fún mi pé wọ́n bá a sùn tipátipá, wọ́n fi tipátipá bá
Torí nínú ọ̀rọ̀ VDM yẹn, ó sọ bẹ́ẹ̀ wípé ó máa wípé Naira Marley must go down.
because Ìyábọ̀ Òjó tí gbogbo wa mọ̀ ayé, Ìyábọ̀ Òjó tí gbogbo wa mọ̀, á ti gbé e síta.
Bẹ́ẹ̀ ni, ẹ bó ṣe dúró lórí ọ̀rọ̀ tí bàbá Ìjẹ̀ṣà.
Ṣe bí the same person tó fight fún ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
So kí ló dé tó wá jẹ́ pé ó wá ṣẹlẹ̀ sóhun kò lè ṣe é? So mo tún rí fídíò kan tí fídíò VDM tún ó tún wọ́n wá létí again nísìn, ibi tó ti lọ́n price pósí.
Bẹ́ẹ̀ ni, sí ẹbó ni.
Wọ́n price pósí, wọ́n price pósí pẹ̀lú ẹ̀rìn. Èmi ò tí ì rí tó ti ń price pósí.
Wọ́n rẹ́rìn ní o, wọ́n rẹ́rìn.
Ọmọ kékeré tó ti ń ṣàwàdà ń bẹ̀.
Tẹ́ni káwọn máa bá káwọn máa bá wọn dúpẹ́ lọ́wọ́ ẹbó nípò fáwọn pósí lọ́fẹ̀ẹ́, káwọn máa bá yẹn dúpẹ́.
Wọn wà remorseful
Ah, ọ̀gá o.
Ẹ gbọ́n kan, ẹ gbọ́n nínú kíní tí VDM release ni Tonto Dikeh ní "I don't care about autopsy." Wọ́n care, wọ́n ti mọ ibi tí ikú ẹ̀ ti wá, wọ́n ò dẹ̀ fẹ́ kí àṣírí yẹn jáde síta. Wọ́n tún wọ́n wá mọ̀ ìgbà tí bàbá dẹ̀ ti wá sọ pé ọmọ òun inú ilé ló kú sí. Wọ́n tún sọ bẹ́ẹ̀ náà pé àwọn máa rubbish bàbá yẹn, ó ti lọ ń sọ̀sọ̀kúsọ, ó ti lọ ń sọ nǹkan tó àwọn tó yẹ káwọn èèyàn gbọ́, ó ti lọ ń sọ síta. Nítorí ibẹ̀ la ti rí narrative tí wọ́n ti push gbogbo ẹ̀ lórí bàbá yẹn gbà yẹn, everybody wá ń bú bàbá yẹn.
Bẹ́ẹ̀ ni.
Nígbà yẹn mo rántí tó gbogbo ayé bú bàbá yẹn, bàbá òṣì ní kíní kan kan kan. Àwọn tó ń wà ń di ẹ̀ lélẹ̀. Ògbóhùn bímọ títí ẹ̀, ó bí ọkùnrin, ó bí obìnrin. Èyí obìnrin ẹ̀ náà sọ pé ó ti bímọ ní Canada yẹn, àbí? Kò sí wàhálà. Gbogbo nǹkan téèyàn bá ṣe, téèyàn bá ṣàṣesílẹ̀, òun làbọ̀ wá bá o.
tó máa ṣe ọ̀rọ̀ ló máa gbà, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, kò possible. Ó lè máa question títí ẹ̀ láti ó lè má yẹ pé òun ló máa question ẹ̀. Ó lè jẹ́ pé orí àwọn ọmọ ẹ̀ ni ló ti máa lọ ṣẹlẹ̀, because ọmọ ọlọ́mọ làwọn ń palẹ́kùn jayé.
Ọmọ ọlọ́mọ ni o.
Òbí ọmọ kan làwọn palẹ́kùn jayé.
Tínú tàwọn náà ń dùn. Ẹ gbọ́ níbi tí Dr. Dike ti ń béèrè pé kí ló dé tí wọ́n fi táwọn fi ń prevent DNA.
DNA.
Dr. Dike kan, it's obvious pé gbogbo àwọn people yìí, kò ṣe gbogbo wọn gan ni wọ́n wà, wọ́n mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀.
Gbogbo àwọn tó wà lórí platform kan ni wọ́n náà tán sí o.
Wọ́n ẹ̀ rí pé wọ́n fi Wùnmí sí platform yẹn ni. So kò sẹ́ni other person tó ní access sí Wùnmí ju Ìyábọ̀ Òjó lọ.
Ìyábọ̀ Òjó lọ.
Ẹ̀rí tí Dr. Dike wá para tó wá ń sọ fún wọn pé, "Ah, kí ló ń ṣẹlẹ̀ gangan? DNA kò yẹ kó jẹ́ nǹkan táwọn máa defend now, kò yẹ kó jẹ́ nǹkan táwọn máa defend." So ó ṣùwọ̀n pé kò ń ṣe gbogbo wọn ni wọ́n ló ní gbogbo ẹ̀ hàn sí nǹkan tí
Ṣé tó tógo fìgbà kan sọ̀rọ̀ mọ́, ó ti realize pé òun ò sínú game yẹn, wọn ọ̀dẹ̀ wọn ò fi sínú game yẹn mọ́. Bí wọ́n ti rí pátánà ẹ̀ pé ó lè ipò lè padà lọ lanú fáwọn.
Exactly. Tó ti kú, ó ti dẹnu dákẹ́. Ẹ̀rí pé láti sọ ìfún tí VDM kò sọ nǹkan kan, kò sọ anything. Tẹ́lá ọ̀rọ̀ yìí, ó simple o. Ó simple. Tíjọba bá fẹ́ ṣe iṣẹ́, èmi tún sọ̀sẹ̀ tí ìjọba yìí, tí police, àwọn ọlọ́pàá wa tó máa fẹ́ ṣe gbé ìgbésẹ̀ kẹrí case Mohbad yìí, kò yẹ kó gbà wọ́n ju one month lọ tó máa fi rí gbogbo òkodo ọ̀rọ̀ ẹ̀. Kò yẹ kó gbà wọ́n ju one month lọ. Ṣùgbọ́n bó tẹ̀ ti dé pé VDM ṣe ń release àwọn fídíò yìí nìsín, I'm sure gbogbo wọn náà máa sáré, wọ́n máa sáré kiri láti make sure pé àwọn náà cover tracks wọn báyìí nísìn, because wọ́n mọ̀yàn, wọ́n ní influence, wọ́n mọ̀yàn sáwọn lára àwọn tó wà níjọba gan. I will be surprised pé even governor Lagos State, ó lè máa wọ pé òun second term, second tenure lòun ń ṣe lọ, kò sí nǹkan tó kàn, but wọ́n lè lose Èkó, APC lè lose Èkó, ó lè máa affect òun personally. I'm sure ó máa fẹ́ sọ pé òun fẹ́, òun bọ̀ ní Senate, ó lè affect at the end of the day. But tí wọn bá tètè gbégbèsè nísìn, ọ̀rọ̀ yìí ó máa bẹ́yìn, ó máa lẹ́yìn at the end of the day. But èmi fi pé a ti ń súnmọ́ ìdájọ́, a ti ń súnmọ́ justice tá à ń wá fọ́mọ yìí.
Lágbọ́rọ̀ Ọlọ́run.
Súnmọ́.
Bẹ́ẹ̀ ni.
A ti ń súnmọ́. Ọlọ́run á dẹ̀ fún wa gbà.
Àmín, àmín.
Ọlọ́run á jẹ́ ká rí ìgbà.
Àmín.
But ó máa ń dùn mí pé ọmọ kékeré lọmọ yìí, rising star ni, wọ́n dẹ̀ gba ẹ̀mí ẹ̀ báyẹn.
After all, àṣàmọ̀pa WhatsApp group tẹ́lẹ̀, WhatsApp chat òun láti mọ̀ báyìí nìsín.
Àmọ́ Nǹkan ń lọ lábẹ́lẹ̀ tí a mọ̀ for almost 2 years now.
So a ti ń súnmọ́ justice.
Ẹ wo bọ́lọ́run ṣe ń ṣiṣẹ́, ó wá ń tú àṣírí yìí síta nísìn.
Bàbá, ó máa yà á lẹ́nu jọ́ tí VDM bá máa release fídíò àbí anything nípa nǹkan tó ṣẹlẹ̀ nílé yẹn, ó máa yà gbogbo wa lẹ́nu.
Ó máa shock gbogbo wa, ó máa shock gbogbo wa. Àwùjọ yẹn ni mo máa ń mọ̀ bóyá àwọn tí wọ́n ń back wọn up yìí, bóyá ọlọ́pàá máa ń hàn pé òkè pẹ̀lú glaring evidence yìí tá a ti ní nìsín, bóyá àwọn ní lọ pick àwọn tí wọ́n ṣekú pa ọmọ yìí. Kò sí àwọn èèyàn ti ń bínú already.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn ti ń bínú, àwọn èèyàn, àwọn ará ìlú ti ń bínú, àwọn youth ti ń bínú already pé ṣé owó nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀. Àmọ́ fẹ́ believe pé even àwọn commissioner of police, wọ́n ní wọ́n ti bribe gbogbo wọn ṣá. Kò sí kọ́ta fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ. Mi feel pé gbogbo nǹkan tí Mr. Yomi ń sọ ń gbà yẹn ni pé wọ́n ń try láti block gbogbo ẹ̀, òótọ́ wà ń bẹ̀. Ọlọ́run á fún wa ní justice yìí gbà lágbára Ọlọ́run, ojú òní tiwa.
Àmín, àmín.
Ẹ máa bí tò lọ.
Ẹ ṣeun sà, ẹ káàbọ̀ sà.
Báwọ̀ gbá ọwọ́jà erin wá, kò má síbi tí òde o. Ẹgbẹ́sẹ̀ wá kábàáyìn polówó.
Bẹ́ẹ̀ ni, kò síbi tí ò sí, ẹgbẹ́sẹ̀ wa kábàáyín polówó. Alhaji Quadri ló sọ bẹ́ẹ̀, torí tẹ́ bá gbórí yẹn tán, orúkọ Alhaji nìkan ni wọ́n dá ń bẹ̀. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tí àti ìjọ bẹ̀rẹ̀ ètò yìí àti bí tá a bá dé láti àárọ̀ títí di àkókò yìí. Adúpẹ́ pé ẹ ṣé o, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí iléeṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí gbogbo wa pátápátá o. Ọlọ́ọ̀bà òkè yóò kò ní pa náà fẹ́ àárín gbogbo wa o. Apá mi làmọ́ fi àdágbà ètò ti òní rọ̀ sí lórúkọ Alhaji Quadri Hamzat tí wọ́n bẹ̀rẹ̀ ètò, àti lórúkọ tèmi náà Bímbọ́ Ọlágbájú, àti lórúkọ gbogbo àwa.
Tí a mẹ́tò wà pátápátá là ń kí wa pé eré o, èrè kàbìtì. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká máa fi àdúrà ká máa fi ran VDM lọ́wọ́ o, ìpè kò ní ṣíṣe o. Eré o, èrè kàbìtì.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wò bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.